Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Ó yá ẹ̀pẹ́ o, ẹ̀pẹ́ kò máa gbàgbọ́ jẹ́, kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ ṣọpẹ́. Omi àti iná ọ̀tá ni wọ́n bọ́n ṣe dá ẹ láṣẹ báyẹn, ìmọ̀lẹ̀ ṣàgbà òkun. Ẹ wá di ẹ kiri, ẹni pípọ̀ jẹ́ ní ìwé lọ. Àlùmọ̀kọ́rọ́ ìka ń báyé jẹ́ làwọn kan mú Ṣọlá. Ẹ ṣá.
Àlàyé kẹ́ẹ̀ni ọmọ ẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe fún ẹ tẹ́lẹ̀ náà.
Olówó jẹun yóò kó fa ajá ṣọlẹ̀.
Ẹ
Ẹ bí wọ́n pé táwọn ajagun akọ̀jagun àgbẹ̀rẹ̀ ni eléyìí kéré sí wa kan àlàyé rọ̀ṣùn wọn náà sì kọ́ sọ́lẹ̀ ní express road àwọn ọmọ bóyá ẹ máa pọ̀ sí ìrọ̀ yàrá ìyá ẹ̀.
Ogun wà bẹ̀rẹ̀ wà bẹ̀rẹ̀ wà bẹ̀ wà bẹ̀.
Ilé yàrá ìyá ẹ̀.
Ó máa jẹ́, ó máa jẹ́, ó máa jẹ́.
Lónìí ni èmi yé kú kò ní ṣerú ẹ̀ mọ́.
Ọba àlú, ta ló ń bẹ? Ta ló ń bẹ sí ẹ?
One in town. Kò sọmọ náà, gbogbo èyí tó ń ṣe yẹn.
Ó ya fíìmù.
Ó yà àtẹ̀kẹ́ ọdún.
Ó ya fíìmù yẹn lè.
Àtẹ̀kẹ́ tó fẹ́ kú fún wọn.
Ó lọ gúndè.
Ó yà àfẹ́wẹ̀ tó fẹ́ kú fún wọn. Ó yà.
Ẹ tọ̀nà ẹ tọ̀nà padà àwọn àtẹlẹ ni ẹ filẹ̀ ẹ tọ̀nà máa tọ̀nà tẹ̀lé padà ní ìlú ọ̀sẹ̀ yàrá ìyá ẹ̀ ó lọ́ọ́ rà sílẹ̀ ní ó ṣe.
Agbègbè.
Àwọn lọ jọ́sìn, àwọn lọ gbàgbẹ́ orí àpè.
Ọlọ́kadà yẹn kọ́ yẹ kó ọmọ gbó ọ̀nà ọmọ gbọ́n ni ó yẹ kó já.
Wọ́n máa jọ jẹ ìyàpọ̀ ni.
Ayé ẹ̀. Oríṣiríṣi ẹ̀wọ̀n láyé èmi kọ èmi.
Ó tí àbá fẹ́ ṣe kò wá rẹ̀ níṣẹ́ tó bá jẹ́ yéku.
Yéku. Ọmọ náà ṣe bí n gbóhùn jáṣà eléyìí. Ìwọ.
Èmi yé kú. Ó dà pé ọ̀kadà ń tọ̀ pọ́ńtà.
Bàbá, ó ti ń tan pọ́ńtà bẹ́ẹ̀, ó ti ń tan pọ́ńtà.
Ó
Ẹ ó fẹ́ yà ni.
Aláìgbé súnmọ́.
Kọ́nà ibẹ̀ sáré lè mọ́.
Ibẹ̀
Ibẹ̀ sáré lè mọ́ yàrá ìjà. Ibẹ̀ sáré lè mọ́.
Ó ń tẹ mọ́ ni.
Ẹ ó ní ẹ ó ní ẹ.
Súnmọ́.
Kí ló wà ní ṣẹlẹ̀ ṣe mí léṣe ni? Irú mọ́tò wo lẹ̀ wá ìgbìmọ̀?
Ẹ bẹ́ ṣá.
Ó bìlí tó lè máa.
Ẹ fẹ́ gbá.
Bọ́lẹ̀ jọ. Bọ́lẹ̀. Bọ́lẹ̀ orí ẹ yí òun ṣe bí kò lè sáré àbí. Nílẹ̀ jẹ́ àbí wéèrè lè ṣá. Bọ́lẹ̀.
Rẹ̀ pé wèrè ní sọ́ni ẹ̀mọ́ ẹ̀. Orí ẹ máa ń yí gan àbí? Tójú ní ẹ bá fọ́ọ̀tì táyé tún wó bàyàbàyà àbí?
Padà ṣé ẹ mọ̀ ọ́ rí ni? Ẹ mọ̀ ọ́ rí.
Ó bẹ́ ṣá, ó ṣáà ti rí bóyá ń lọ mọ̀ nǹkan tó ń ṣe o.
Orí ẹ yìí the craze. Boss, bàbá. Àjọ dáadáa kí ló ń wọ́rí ẹ̀.
Pé níyà o mọ̀ ọ́ rí àbí? O mọ̀ ọ́ rí kẹ̀.
Ó yá mi rí àbí. So mo yé tẹ̀lé lẹ́yìn yẹn tó ń bọ̀ lẹ́yìn yẹn tó ń hàn ṣe tó ń flash ẹ pé dúró dúró tó ń gbọ́ ọ̀nà yẹn òbí ẹ burú lè dúró àbí. Tó kọ́ ẹ sí mi ni.
Sáré. Àlàyé bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ.
Sórí wọ, ó ti ẹ̀ sìn ẹgbẹ̀rún Sàámú ẹ̀ ni kò ṣe kíni kò lè sàmọ́ lọ́hùn lọ́wọ́. Èmi yé kú ni o lọ́bìnrin mò ń gbóná bí anybody ni mi bẹ̀rẹ̀ ọ̀ mi bẹ̀rẹ̀ rárá àwọn mi ò pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò nópin. Ẹ̀yin boys, ẹgbẹ́ yá ẹ̀sìn mọ́tò.
Ó yá.
Wà kí ló tó ń.
Ẹ ká tó dé main junction yẹn. Bẹ́ẹ̀ ni sà. Ẹ all right sir, má pẹ́ torí Ọlọ́run sà. Ok sà.
Uncle, ẹ jọ̀ọ́ ta lẹ pè?
Àwọn ọlọ́pàá ni.
Ọlọ́pàá?
Ẹ.
Ẹ kí n ti yín.
Ok, eléyìí tó jẹ́ tọ̀dọ̀ mi ń bẹ́ àbí? Number one, Òkú tó kọ́kọ́ wà lẹ̀ yìí, case ńlá ni. Bá a ṣe pé wọ́n sì ló yẹ ká save. Tó bá yẹ fúnra wọn ni wọ́n wá, àtẹni tí ò mọwọ́, àtẹni tí ò mẹsẹ̀, àtẹni tí ò gbọ́ pé bóyá òkú wà níbì kan pátápátá náà máa kó, especially àwọn tá a jẹ́ youth náà máa kọ́kọ́ máa ṣà. So a ti save díẹ̀ báyìí bá a ṣe pè wọ́n sìn.
Ó ti yé mi. Ṣé àtàwa náà?
Ẹ ok, àgbàlagbà ni wà bí? Sorry, arúgbó ni ẹ.
Wá, etí ò ṣáà dùn wọ, ó gbọ́ ohun tó ń sọ, wọ́n pe ọlọ́pàá, ó dẹ̀ dúró síbẹ̀.
Ẹ kí n tèmi? Ah, gbà tó ń ṣe mo pa síbẹ̀, tọ́lọ́pàá bá dẹ̀ dé, wọ́n bí mi lè máa èmi kọ́ mo pa síbẹ̀, èmi náà bá ń bẹ̀ ni o, kí n tèmi bẹ̀.
Ó dáa, kò burú. Ó dáa pé òrí ìjà ọlọ́pàá rí. Tó bá yẹ pé orí case ọlọ́pàá rí ni, o ò ní máa dúró síbi tó dúró sí yẹn.
Kò sí ọgọ́.
Mọ́mí ẹ̀ ló ń bọ̀ yìí o.
Kámídà, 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 kámídà.
Ẹ ṣe sùúrù, ẹ ní sùúrù, ẹ dúró náà. Ayé o, Kẹ́mi o. Kẹ́mi ló ṣe léyìí dìde, ìkúnlẹ̀ abiyamọ o, Kẹ́mi ṣàánú dìde ńlẹ̀, ṣàánú Kẹ́mi.
Ta ló pa mí lọ́mọ? Ta ló ṣẹlẹ̀ lè fún mi? Wọ́n fi náà máa jó mi o. Kẹ́mi o, yẹ mo gbé.
But why táwọn èèyàn ṣe burú báyìí? Wọ́n dẹ̀ pa ọmọ ọlọ́mọ just like that.
Wọ́n pa mí lọ́mọ.
Ó ti tó, ìyá Kẹ́mi, má rò jìnnà, ẹ jẹ́ ká fìdájọ́ lọ́lọ́run lọ́wọ́. Ẹ ṣáà yẹ ká fìdájọ́ lọ́lọ́run lọ́wọ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ fi wọ́n lẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ẹ ṣe sùúrù, kò ṣeé rò.
Mo lọ bá Kẹ́mi.
Kò ṣeé rò jìnnà.
Olùkọ́ sọmọ bí.
Ẹ àǹtí, kí ló dé? Ẹ jẹ́ wojú mi látẹ̀kàn, ṣé wọ́n ní ìmúpa Kẹ́mi ni?
Mi ò máa rojọ́.
Ẹ ṣe wá mọ́jú sí mi.
Mo fi dárúkọ yín. Ẹ má ṣe ra yín léṣe.
Máa ṣe kí ló dé tí mi ní ṣe àmì léṣe?
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ìṣe, ẹ jẹ́ ìṣe àmì léṣe.
Ẹ ní sùúrù. Ẹ fi ìdájọ́ lẹ̀ fọ́lọ́run. Ẹ má bara jẹ́ jìnnà. Ẹ má bara jẹ́ jìnnà. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ́kàn.
Ìdájọ́ fọlọ́run. Mò ń gbọ́ tẹ̀yẹ̀ tó kàn fìyà lẹ̀ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé tòótọ́ ni tó ṣẹlẹ̀?
Wọ́n ti pa Kẹ́mi o.
Kẹ́mi ti kú.
Wọ́n ti pa o.
Wọ́n ti pa.
Ẹ ṣe sùúrù.
Wọ́n ti pa.
No, kò sí problem.
Wọ́n ti pa.
Ìyá Kẹ́mi.
Wọ́n ti pa.
Ìyá Kẹ́mi. Gbogbo wọn tó lọ́wọ́ nù kú Kẹ́mi. Bí wọ́n pé 25 kan gbógún, ìkọ̀ọ̀kan lọmọ wọn máa yọ.
Àṣẹ.
Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Ó yá ẹgbẹ́ o ṣọpẹ́, ẹgbẹ́ ṣọpẹ́, kò máa gbàgbọ́ jẹ́ ṣọpẹ́, kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ ṣọpẹ́, kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ́dọ̀ ṣọpẹ́. Omi àti iná ọ̀tá ni wọ́n bọ́n ṣe dáyé láṣẹ báyẹn, ìmọ̀lẹ̀ ṣàgbà òkun. Ẹ wá di ẹ kiri ẹni bímọ jẹ́ ní ìwé lọ, àlùmọ̀kọ́rọ́ yìí ká báyé jẹ́.
Wẹ̀yẹn, ta ló dá mọ̀ bẹ́ẹ̀? Náà ló jẹ́ sí ẹ.
Ọ̀gá mi mú àwọn nọ́mbà padà fún mi sọ.
Gbọ́kadà fún ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tó sanwó deliver?
Ara ọmọ mi ni ò yá sà.
Láti gbà wo?
Ó ti pẹ́ díẹ̀ sà.
Ẹsẹ̀ láti kọ́ bí ọ̀sẹ̀ kẹta lọmọkùnrin ló ti kó wá fún mi tó parọ́pọ́ra ọmọ òun ò yá.
Ká gbà pa ara ọmọ ẹ̀ ò yá. Ara ọmọ ẹ̀ ò yá lóòótọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Láti gbà wo yẹn?
Ó ti pẹ́ díẹ̀ sà.
Sọ̀rọ̀ sókè.
Ó ti pẹ́ díẹ̀ sà.
Ọ̀rọ̀ ọmọ ò yá láti bí ọ̀sẹ̀ bíi 3. Kí la fẹ́ ṣe báyìí sí?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn wá ń kọ́?
Ó ti wà ní báyìí sà.
Ó wà lé.
Bẹ́ẹ̀.
Kí ni ká ṣe? Ó sanwó deliver. Ṣé kán gbé ọ̀kadà yẹn? Kán gbà kúrò lọ́wọ́ ẹ̀, kán gbé fún ẹni tó ní?
Rárá sà, mo wò pé kán fi sílẹ̀ fún mi kí n fi ṣiṣẹ́ tó bá dọ̀dẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀.
Sọ̀rọ̀ sókè.
Mo wò pé kán fi sílẹ̀ fún mi kí n fi ṣiṣẹ́ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, máa fún wọn lówó sà.
Owó ọ̀kadà tó ń wé náà lẹni tó ní òun ló fi ń bọ́ra ẹ̀. Tó bá jẹ́ àtọ̀sẹ̀ tó ń bọ̀ lọ ló máa bẹ̀rẹ̀ sí ní fún lówó. Sọ dáadáa o. Ẹ́
Bẹ́ẹ̀ni.
mú kanú ẹ̀. Padlock tí máa fi dì ẹ́ mọ́lẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ pa ẹ́ nì. Tó bá ti yẹ àdéhùn.
Mi ò lè yàdéhùn sà.
Sórí pé mi ò jà. Sórí pé mi ò bínú. Madam, jẹ́ kó gbé ọ̀kadà ẹ̀ kó máa gbé lọ.
Sir? All right, sir.
Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á bẹ̀rẹ̀ sí ní fún ẹ lówó ẹ̀.
Mo ti gbọ́, ẹ ṣé sir.
Má bínú sí tọrọ lọ́mọdé. Gbogbo ẹ̀kọ́ níjà, gbogbo ẹ̀kọ́ láriwo.
All right, sir. Oh, all right, ẹ ṣé sir.
Ní sùúrù, ṣó gbé mọ́tò wá ni? Jẹ́ kó fọ̀kadà ẹ̀ gbé ẹ lọ sílé ẹ̀.
At all. All right, sir.
Stand up.
Ìjẹ́ kíákíá kíákíá.
Ó yá ẹ̀pẹ́ o ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgọ̀jẹ̀ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ wọ́n ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀ ẹ ṣáà ń rí ẹ ṣáà ń gbọ́ ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ ṣọpẹ́.
Ẹ dẹ̀ dá mi dúró títí ní ọ́fíìsì. Ẹ lẹ́ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, mi ò rí yín.
Ẹ má bínú, mo tún wá lọ bòmí ní bóyá àdúrà tún gbà ń bò mí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ wo, ọ̀gá ti rán mi sí yín o. Ẹ wọ́n ní kí n fún yín.
Ah, owó. Ah, ẹlẹ́dàá mi ò ṣe. Ah, Ọlọ́run, ṣé pé Deborah máa padà sí school? Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Sọpẹ́.
Ẹ bá mi kí wọn. Ah, ayé ò ní rí wọn mú o.
Àmín.
Gbogbo ipá tàtà ń sábẹ́rẹ́ wọn báyìí, wọn bá mi sọ́dọ̀ fún lágbára Ọlọ́run. Lọ́lá àkúnlẹ̀ abiyamọ báyìí, ayé ò ní rí wọn mú. Iléeṣẹ́ wọn á máa ròkè o. Iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín. Àwọn àgbọ̀. Ẹ wo mummy Deborah, nǹkan tẹ́ sọ pé fẹ́ fowó ìṣe, òun gangan ni kẹ́ fi ṣe o.
Ah, ìyá mi, òun náà ni màá fi ṣe. Kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù, òun náà ni màá fi ṣe lágbára Ọlọ́run. Ẹ bá mi kí wọn ṣe.
Kẹ́ tí kara yín, kẹ́ bá mi kọ́ ọmọ yín.
Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Ó yá ẹ̀pẹ́ o ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgbọ́jẹ́ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀ ẹ ṣáà ń rí ẹ ṣáà ń gbọ́ ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ ṣọpẹ́.
Ẹ káàárọ̀ mà, mọ́mí Deborah. Ẹ tún mú Deborah lọ sí school. Tí wọ́n sọ pé tí ò bá ti sanwó school kó má wá sí school mọ́.
Ọlọ́run dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ bọ̀dá Ṣọpẹ́. Bọ̀dá Ṣọpẹ́ ni mo lọ bá. Ó yà mí lẹ́nu. Àwọn náà fún wa lọ́wọ́.
Ṣọpẹ́. Ṣọpẹ́ èwo?
Bọ̀dá Ṣọpẹ́ kan náà.
Ṣọpẹ́ kan náà.
Ìgbà tí mo rò pin, tí mi ò rí bí rò sí, ó ti sú mi. Mo lọ bá wọn. Ó dẹ̀ ṣe wọn bàtà, kódà wọ́n ṣe try. Ó kúrò náà bàtà gbọ́dọ̀ wọn ká. Ẹ wò, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ọmọ mi wà létí school.
Ẹ tà.
Ó yá ẹ̀pẹ́ o ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgọ̀jẹ̀ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀ ẹ ṣáà ń rí ẹ ṣáà ń gbọ́ ẹ má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ ṣọpẹ́.
Kò yẹ kẹ́ ní ìṣòro lórí ilẹ̀ yẹn, kí ló wá ṣẹlẹ̀? Ẹ ó dá yín lójú ṣá. Ẹ má worry, ẹ gbélé gbọ́. Let's go.
Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Ó yá ẹ̀pẹ́ o ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgbọ́jẹ́ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀ ẹ ṣáà ń rí ẹ ṣáà ń gbọ́ ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ ṣọpẹ́. Omi àti iná ọ̀tá ni wọ́n bọ́n ṣe dá ẹ láṣẹ báyẹn ìmọ̀lẹ̀ ṣàgbà òkun ẹ wá di ẹ kiri ẹni pípọ̀ jẹ́ ní.
Ṣé wọ́n sọ fún yín pé olówó tó yẹ kẹ́ ẹ sọ kó tó di pé bẹ̀rẹ̀ iṣẹ́ mi báyìí?
O kò sí wèrè ìgbà tó bá rí pé ẹ̀ ṣiṣẹ́ táwọn tó gbéṣẹ́ fún yín bá dé bí báyìí, á mọ bó ṣe ń lọ.
Ẹ sẹ́wọ́ bí rẹ pé ẹ̀dá yọ̀ mọ́ àbí ìyá yóò máa yé lóyún fàyè ṣeré. Ẹ mọ́ mi, èmi yé kú ládùúgbò lásán. Ẹ̀ ń ṣiṣẹ́ lórí ilẹ̀ títí tí gbowó lọ́wọ́ yín. Onílò tó fún mi lówó lẹ̀ wá ṣiṣẹ́ lórí ẹ̀ hàn bí ara yà yín rè.
Ẹ̀yin ọmọ, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń dààmú àwọn tó dúró níbi tó ti ń ṣiṣẹ́ wọn? Kí ni tí?
Kí ló máa ń ṣe èèyàn yìí náà? Ṣé wọn ò sanwó lẹ̀ ni àbí wọn ò sanwó lẹ̀ pé àbẹ́wò ni bàbá ẹ̀ tó nílẹ̀ nu yín tẹ́ wá ń dá àwọn èèyàn láǹtẹ̀ tẹ́ sọ pé èèyàn mọ́ nílẹ̀?
Ó wá gba yín tí ẹ kó lè pé dé àbọ̀ bí ọ̀rọ̀ wá fún NDNC.
Owó yẹ kó mọ̀ mí àbí? Ó yẹ kó mọ̀ ọ́ dáyọ̀ wọn àbí yé kú. Ládùúgbò lásán máa ń gbowó rẹ̀ lọ́wọ́ bọ́dì ni. Kẹ́kọ́ estate kẹ́kọ́ bàbá bàbá máa sọ̀ síbi ládùúgbò láti fi lówó rẹ̀ ilé rẹ̀ dúró. Ọlọ́run àṣẹ ń bá wọn ṣiṣẹ́ lórí rẹ̀ láì fi mi lówó rẹ̀ wọ́n gbọ́ wá ní kí gbàgbé o fẹ́ gbowó rẹ̀ lọ́wọ́ wọn ni o. Àwọn bóyá kò sówó kò síṣẹ́ ni.
Wá.
Sówó kò sí gbò.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fa ọgbà ariwo tó ń pa? Owó ilẹ̀ tí wọ́n ti sanwó ẹ̀, tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé lọ, ló dé wá síbi tó wá bẹ̀rẹ̀ sí ní dá wọn láàmú. Kí ló ṣẹlẹ̀? Kò lè gbá dáadáa ni. Kò tó kó lé òwò aṣọ tó wọ̀ ni, wo nǹkan tó kọ sínú aṣọ ẹ̀ nù.
Kí ni? Kí ni? Ẹ kúrò àbẹ̀.
Wọ́n ní pray for justice ló wà ń bẹ̀. Kí wàá ní gbogbo ìbọn tó ń gbé dání, kí ni gbogbo àdá tẹ̀ ń kó dání, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni ẹ kí ni túmọ̀ ẹ̀ gangan? Èmi ò kàwé.
Mo ti rí bẹ́ẹ̀ kó kàwé, but bó ṣe wá kàwé yẹn ò ní kó bá yé àwọn tó kù jẹ́. Ó ti yẹ ẹsẹ̀. Ilẹ̀ tí wọ́n wà lórí ẹ̀, wọ́n ti sanwó ẹ̀ náà ṣe ń kọ́. Tó bá mọ̀ ipò fẹ́ gba owó ilẹ̀ kankan, lọ sí ilẹ̀ bàbá ńlá kó bàbá ẹ̀ kó lọ gbowó mbẹ̀ kúrò ń bí ìsinsìn.
Aláyé sọ pé aláyé sọ pé kíláàbù gangan náà, kíláàbù gangan náà kò yé mi báyẹn sí. Òkè fowó lọ́rùn o, ó ti òkè fowó lọ́rùn aláyé o. Ó tó aláyé ní ẹ mọ̀ aláyé ní ẹ, ó ti yé mi fáyẹn kan ṣe kú aláyé lèmi náà wọ́n ti lọ gbowó lọ́wọ́ jẹ́ kí n jẹun o. Kíláàbù gangan.
Látìbò Látìbò sẹ́mi àbí sẹ́mi.
Ẹ bẹ́ẹ̀ dán.
Wá, mi ò pààyàn, mo fi kìlọ̀ fún ẹni mo tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ máa pa ẹ̀ sí.
Òun lẹ ti gbọ́ yẹn, ó yá, tó bá bí aláya ayé dájú padà wá, ẹ jápa.
Ó ṣeé ṣe kẹ́ má lè sọ̀rọ̀ gbà. Ó lè jórí ilẹ̀, ó lè jẹ́ níwé ẹ̀ níta. Tẹ bá ti rí wọn, tó bá ti dé, tó bá ti ní kẹ́ sún kẹ́ sún, tó bá ní kẹ́ fi kẹ́ fi, tó bá ní kẹ́ jókòó ẹ jókòó bẹ́ẹ̀. Ẹ tó bá wà láàyè lórúkọ o, ok. Wá bọ́ báyìí. Sọ fẹ́ gbọ́n ẹ pé mo ti dórí ilẹ̀, mi ò lò ṣẹ́jú 5 kí n tó kúrò ń bí, ok? Jẹ́ káwọn boys máa bá ṣe wọ̀ lọ.
Clear road.
Ó yá ẹ̀pẹ́ o ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgọ̀jẹ̀ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ wọ́n ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ́dọ̀ ṣọ.
Ìjọba ó yá, ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin.
Ọlọ́run èyí tó kó fún mi lélẹ̀ ṣá.
Èyí ló wà bẹ́ẹ̀.
Kò pé 3,000 bó ṣe wà.
Àbúrò bùkún bẹ̀rẹ̀ rẹ̀ torí ẹ̀ burú ni lèmi ló fún ní àwọn owó fífún ejò yìí wá ìwọ àti wọn àtẹ̀lẹ́ lọ bẹ̀rẹ̀ rẹ̀ ẹlẹ́bójú ẹ̀jẹ̀.
No, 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 no.
Ó yá.
Ẹ fi bọ̀bọ̀ ilẹ̀, ẹ mọ̀ pé kò kí n máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. No, no, ẹ filẹ̀, filẹ̀, filẹ̀. Ìyẹn díjọ́ mi nìyẹn.
Ó dà kó ti ń bí àbí ó ti ń yọ àbí máa rí wọlé sára ń tiẹ̀ máa wọlé sára máa rí. Yóò ti ń bí àbí oṣù rẹ̀.
Tó ń rìn ẹ̀kọ́ dáadáa oṣù.
Ó yá, ó ṣáà ti gbọ́ ẹ̀yin ìjọba àṣọ.
Wà lẹ́gùn yẹn dànù.
Ó yá, ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin.
Hello baby, hello, báwo? Obi.
Wá, hello, kí ló ṣẹlẹ̀ náà? Owó ọkùnrin. Ajama dey call you now.
Ṣé ṣíàmà ń pè ẹ́?
Ẹ mo gbọ́ pé wọ́n pè mí, but mo ń kánjú lọ sí ibì kan ni. Bóyá next time a máa.
So fine tó Nicki Minaj ni, olójú òfin ríran, Ashama dey call you now, wetin dey happen?
Kánjú lọ́bì kan. Ṣíàmà ó lóun kánjú lọ́bì kan ni.
Ó yá wèrè ṣá.
Ṣé ẹ lójú ni àbẹ lójú ẹ̀fẹ́ ríran ni? Fáyín gẹ̀ ìbáraẹni máa fa ń dùn kó dáa ní àwọn àṣìbá yẹn. Ẹ báwo?
Ẹ káàbọ̀ sà, ẹ ṣé sà.
Ọlọ́ọ̀ Ọlọ́run gbọ́, Ọlọ́run dá ẹ pé gangan ni o. O kò lè pè ní ó ti yẹ sí i yóò sì mẹ́kọ̀ọ́ tó gbàgbé ọmú sílé. Wọ́n dúró tán ni ó péré láti lè yà tán. Yé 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 yé, ah God, oh my God, obi, ah, ọlọ káwọn kò bẹ àwọn àbọ̀wọ́ náà mọ́ra. Kò gbọ́dún oúnjẹ àwọn méjì ẹ̀kọ́ dáńsà ni wọ́n o. Ó ti yẹ wọ́n ní mi pè ẹ́ olóhùn kan lọ síbi kan. Ṣé o mọ̀ mi ni? Èmi yé kú ẹ nọ́mbà wà olórí ilé mi níbì kan, ó mọ ni. Anyway, ó mọ̀ mí sì máa jẹ́ kó mọ̀ mi ló ti yẹ. N fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀ níbi àtẹ wọn pé ọ̀rọ̀ wa nígbà yẹn kò lè work mọ́, kò yẹ àwọn sọnù lé sìn sọ àwọn máa fast mi jẹ́ kó pẹ́ mi fẹ́ delay ẹ̀ ó ti yẹ ẹ̀ sìn. Ó kì í yẹ ẹ̀yẹ́ wẹ̀ ẹ gbé wọlé.
Àwọn aláyé bàjẹ́ yín wèrè, ó yẹ kẹ́ dúró náà. Ọlọ́jà mi fún ẹgbẹ́
Ẹ̀sà jíjẹ́ mi ni mò ń lọ. Wọ́n bá dẹ̀ sọ pé chairman ń pè mí, mo dẹ̀ sọ fún wọn pé mò ń kánjú lọ síbì kan.
Mo wá bínú jáde wá sọ̀rọ̀ ẹ lọ.
Ìyẹn ọkùnrin chairman bá ní kán wá gbé mi pé kán gbé mi lọ sínú ilé kí wọ́n á lọ gbà nǹkan nu ilé. Ǹdẹ̀mọ̀ kan tó ní kí wọ́n á lọ.
Ò ṣe ní mọ tán ni tó fẹ́ lọ gbà lélẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìwọ ló mọ wọn bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣé wàá rí ìwọ náà wo bó ṣe múra? Eléyìí náà kò bójú mu. Kò sẹ́ni tó máa rí ẹ tí ò ní fẹ́ bù ẹ sórí àyẹn. Ó ti yẹ, ó ti pọ̀ jù. Next time má ṣe báyìí múra mọ́. Ó ti yẹ. Ọlọ́run fara ṣe gàrí tíra ẹ lẹ́ni ni o. Ó lè dọjọ́ mi ká má sí ń bẹ̀. Wọ́n jẹ́ lọ́mọ ẹ lára nìyẹn. Ó ti gbọ́, má dàn rẹ́ ò mọ́ next time.
So baby, sọpẹ́ tiẹ̀ ó ti yí ẹ kó dúpẹ́ ayé ẹ pàtìrìn sásìkò àgbà ẹlẹ́ lẹ́ni àlèwà lè gbà ẹlẹ́ mọ́ lọ́la. Ó ti yí ẹ. Ẹ máa wá àdúgbò kẹrẹ máa ń yàn tó máa gbà tí wọ́n máa gbá wí bí yẹ kó wá ṣe kíni kó jápa tó wá fẹ́ máa gbá bí wàá máa jápa ni ó ti gbọ́. Ìyẹn máa lọ́n tiẹ̀ máa wọ̀ Máa bá mi tó lọ.
Máa lọ, máa lọ, máa lọ.
Kí ló tán sá lọ sí?
Ó yẹ kó sànà.
Wọ́n já pa.
Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Ó yá ẹgbẹ́ o ṣọpẹ́, ẹgbẹ́ ṣọpẹ́, kò máa gbàgbọ́ jẹ́, kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́.
Ah, mo like àdúgbò yìí gan. Ah, very peaceful.
Gan. Fa ẹ̀yin náà ṣe ìlú tá a wà yìí, ìlú olóríire ni, ìlú tó jẹ́ pé ìlú dùnú ni. Ṣe ọ̀rá sand, kò sí nǹkan tẹ́ ẹ wá ń lu Ìlọrin tá a wà yìí tẹ́ rí, pàápàá ẹ̀sìn Ìlọrin ló ní ẹ̀sìn. Ẹ̀yin náà rí i pé kò sí jàǹdùkú, kò sí nǹkan kan. Ìlú wa fọkànbalẹ̀ dáadáa.
Ó tiẹ̀ yàtọ̀ sí ibi tí mo ti ń bọ̀.
Wọ́n guys méjì yẹn, èyí tó pupa àti tírun ẹ̀kún yẹn, anything tó bá ti béèrè, bá make sure pò fún wọn. Tí màá fi lọ, tí màá fi dé, mo fẹ́ bá wọn bí báyìí.
Ẹ̀fọ́ níṣà. Ẹ wo, kí ni iṣẹ́ tèmi? Kí n máa fún wọn ní tèmi.
Tí bá dé, màá fún
Ẹ lè sálọ fún wa. All right, kò sí wàhálà, ẹ ṣe nǹkan. Ẹ ra sà, ẹ sà, ẹ̀gbọ́n tó lọ ní ìsìn. Wọ́n ti sanwó yín. Ẹ ọ́n ní anything tẹ́ bá ti fẹ́ kẹ́ ẹ béèrè, kí n ṣáà máa fún yín lóṣù. Ẹ nítorí ẹ̀ mo ṣe wá béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tẹ́ ẹ fẹ́.
Oh, èmi wà okay pẹ̀lú ilé.
No, wọ́n ní nǹkan tẹ́ bá ti fẹ́ ni kí n máa fún yín.
I'm okay, mo wà okay pẹ̀lú nǹkan tí mo.
Ẹ̀yin kọ́ sà?
Ẹ fún mi ní bọ́tù kan sí.
Bọ́tù kan kẹ̀?
Tí bá nídìí sí, máa béèrè. Máa béèrè, ẹ̀yin náà mọ̀ mí. Ẹ mọ̀ mi pé mi ò ń ṣàjèjì bíi ẹ fún mi lẹ́yọ̀ kan sí.
Ó yapa ni o.
Ẹ máa gbádùn mi. Ẹ̀yin náà mọ̀ pé mi jẹ́ nọ́bí. Ó dẹ̀ ti wá bẹ́ẹ̀ lé nínú ẹ̀ka kí fájì máa lọ. Mi mọ̀ wọ́n rí. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tó yẹ pé bọ́lá ń ṣe dá wọn, wọ́n máa ń fẹ́ kí wọ́n yọ̀ mọ́ èèyàn níbi tí wọ́n bá ti rọ́pò èèyàn. Ẹ lè wá wo ṣẹ́ mọ̀ pé ibi tá a wà yìí, ìlú ẹ̀sìn ni, kò fi bẹ́ẹ̀ sáǹfààní pé èèyàn ń mú nǹkan kan káàkiri káàkiri. Bọ́n ṣe wá ara wa náà, inú wọn ti dùn, òun ló yẹ kán ṣe nǹkan yẹn.
Kò sí wàhálà.
Bó yà mí lẹ́nu pẹ́lẹ́ ti wà òkè.
Hello?
Mo mọ̀ pé nǹkan tó ṣá prápra ló ń pè mí fún lẹ́ẹ̀kan yẹn.
Hello, Big Sam. Hello, Big Sam.
Mo bá ti pé Fúnkẹ́, mo fẹ́ dáhùn lẹ́ẹ̀kan yẹn.
Ó máa ń ṣe bí ẹni tẹ́tí ẹ̀ di lọ sẹkítẹ́rìàtì kó lọ palága Kazeem fún mi, kó o palága Fatai, kó o pe búdòsà, kó tó pé kó o bá mi ta tí wọ́n ṣe fàájì. Mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀. Ẹ mutí òkè.
Má parẹ́, má parẹ́.
Pẹ̀lẹ́.
Òun dáná. Ibi ló jókòó sí sìn. Bámà, sáré wá, sáré wá, sáré wá. Ọ̀rẹ́ bọ̀bọ́ tó jókòó sí ibà ńkọ́?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bèèrè lọ́wọ́ wọn. Ọkú, ọ̀rẹ́ yín tó jókòó sí ibà yín kọjá.
Ah, mi mọ̀ rí o. Ẹ́.
As in, ọ̀rọ̀ tí mò ń try sọ ni pé ẹni tẹ́jọ́ ń mọ ọtí tẹ́jọ́ ń sọ̀rọ̀ látàárọ̀ mò ń sọ.
Mi mọ̀ rí. Akọjọ wà ń bí àjọ ń ṣe fàájì.
So ohun ẹ̀ kọ́kọ́ rí ẹ̀yin lẹ́mú gbogbo tí adúrọ̀ tí.
Wá wà á sẹ́yà rere ṣé ìwọ̀n ẹ̀mí sí i, ṣé wọ́n Jésù ni ẹ bẹ́ kú sá tó tún dùn yìí ni wọ́n bí wò sùn wọ́n bí yà ọjọ́ tó mú ìta lórí àwọn sísún ẹ̀.
Àwọn ọ̀nà oníkàgbà nǹkan ni oníkàgbà bó ṣe ń wà.
Wá gbàjọ wá pè wọ́n ti wá pé ó ṣẹlẹ̀ o báyìí fún bẹ́ẹ̀ wá gbẹnu sí àbá gbẹnu sí àmọ́ sílùú àbí ikú àpá ọgbóyin. Ó yà ẹ ẹ ẹ wá ìyá àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ orí ibú jẹ́ ìwọ ẹ̀yà rẹ̀ ṣá ikú ẹ̀ pa yín ṣé ikú ẹ̀ pa yín mo sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ kú wọ́n bí. Òṣè ń gbà òṣè ń gbà òṣè bá máa ń gbà olóbùkún ara tiẹ̀ oníkọ́sọ̀rọ̀ àmì ojókòó síbẹ̀ ó mọ ọtí wọ́n fún lọ́tọ́ mọ ọtí ìkòkéde ó mọ ọtí ìkejì ó mọ ọtí ó dé márùn mẹ́fà ó mọ ọtí ó wá dìde sí yàrá ìyá ògbé owó lọ́wọ́ ẹ̀ wá lọ olóhùn owó bó ṣe rí kó parapa ìyá ẹ̀ wọ́n bí ó dẹ́ kó mọ ìyàn àbẹ́ wọn yẹ kú mo lè pa ẹ́ o kò dẹ́bi lójú o èmi ti kú rí àbí kú lẹ́yìn mo ti kú rí mo ti padà dé nì bá pa ẹ́ mo padà fún sàrà rẹ̀ àwọn kú sá má wọ́n rí tiẹ̀ kéré gan.
Kéèsì ọ̀tọ̀ ni.
Wọ́n ló kú tiẹ̀ àwọn èèpo àtẹnu ó ti yẹ ẹ́ sìn wọ́n di àwọn ẹ̀kọ́ ẹ̀kọ́ aṣọ́yàn sí yàrá ìyá ẹ̀ wọ́n sí ló pọ̀ tiẹ̀ wá bí. Nítorí
Wà orí ẹ̀ yìí mo bẹ mo bẹ yà.
ẹbí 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 ẹ bá ẹni ẹ ẹ ẹ ẹni sùn ẹ bá wọlé ẹ bá bí ẹ wo bí ẹni sùn fún ọ bọ́bọ́ ókè ọmọ ẹ lẹ́yìn báwo lè jẹ́ sí ẹ.
Bàbá ní báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ìyàwó mi, girlfriend mi.
Dìde sókè, dàgbà sókè.
Gas up.
Dàgbà sókè yàkú ẹ o.
Má sinmi lé mi jù o, má sinmi lé mi jù o, mi ò ní wéètì tó ẹ o. Bàbá wèrè lówó lọ́wọ́ ṣá. Wèrè òrè lásán.
Ṣé kò ní fóònù? Ẹ kó fóònù àpò ẹ.
Ẹ tún fẹ́ gba fóònù.
Bàbá sábẹ̀ ilé kò sí kàtà fẹ́ ilé ìṣẹ́ kó máa mú nǹkan ẹ lọ.
Ẹ fẹ́ gba fóònù.
Wọ́n fẹ́ wọ́n dìde olórí burúkú ara ẹ̀ wọ́n fẹ́ bá ń gẹ̀ báyìí. Wọ́n dọ̀ ò náyé àtẹnu yẹn ṣé lè ṣe tiẹ̀ lélẹ́yìn ni ṣé wọ́n tiẹ̀ ni o ṣípù kan ó ti wọ̀wọ̀ ó ti wọ̀wọ̀ ó ti yànyàn yàn àwọn ṣàkàtà ẹ̀ rí àwọn ṣàkàtà ẹ̀ pọ̀ àwọn oyè dàgbà àwọn tẹ̀lé lẹ́yìn tẹ̀lé lẹ́yìn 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 wọ́n bí sórí wọn náà kó yẹ àwọn òṣèré bí o ó ti yẹ ẹ́ sì àwọn òṣèré bí náà àwọn ṣètò mú ìlà sọ àsọ owó ẹ̀kọ́ tó lọ́ bí ṣé kan yàrá ìyá ìgbà síyìn lọ́wọ́ wa bọ́bọ́ èlé wọ́n tiẹ̀
Ọmọ ṣẹpẹtẹ pọ̀.
3-5 ní sà.
35 ni ẹ fún lówó ẹ̀.
Owó àárín ìdí.
Ẹ sà.
Ó tó kù yẹ kó sápò àwọn àfimù kan náà ni. Dé wọ́n bí ọjọ́ mi lọ́kọ́ yẹ kú má dúró ọjọ́ tó mú yẹn oyè yóò yàrá sán tó ń gbọ́ jí jí wàá jí ń sèse ojú akáàsì dé tí ẹ mú lọ́wọ́ kan dé tí ẹ mú.
Má sùn, má sùn.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe tó?
Dé tí ẹ mú dé tí méjì ẹ mú.
Ó yá, ilé àtòkè.
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Kí ló ṣe tó sọ sókè?
Honorable Òkìkí lórúkọ tèmi. Àwọn ọ̀gá mi ló rán mi wá báyìí nítorí pé a ní iṣẹ́ tó pọ̀ nílẹ̀ gidi gan tí owó dẹ̀ pẹ̀lú ẹ̀ tó dúró tì í. Mo dẹ̀ mọ̀ pé nílùú tá a wà yìí, iṣẹ́ tó bá wà tí owó bẹ̀ gan bá ti gara, oníkálukú á fẹ́ ṣe ní rọrùn. Olóṣèlú lèmi o. Nítorí ẹ̀ ni mo ṣe wá bá yín, torí iṣẹ́ tá a ní fún yín kò pọ̀, ṣùgbọ́n owó bẹ̀ pọ̀ gidi gan.
Láti ọ̀dọ̀ Chairman Ogunmẹ́fọ̀n ni mo ti wá bá yín. Wọ́n rán mi sí yín wípé sá ṣé tá a mọ̀ pé ẹ lè ṣe náà ni. Ìdìbò tó ń bọ̀ gangan, nǹkan tá à ń sọ ni pé táwọn èèyàn bá ti ń di tó ti ń di tó ti ń di àfẹ́mọ́ tó dì sí. Ẹ kọ́kọ́ àwọn bọ́ìsì yín débẹ̀, ẹ bá a gbé hì, ẹ gbé wá bá wa. Ìkọ́ táwa ti dì sílẹ̀ ẹ̀kọ́ kárọ̀ sí wí kó dúró síbẹ̀. Ní ọkọ̀ náà ni mo ti rẹwà bá yín tí Chairman Ogunmẹ́fún tó fi rán mi sí yín àti gbogbo pátì lápapọ̀. Wọ́n wá jẹ́ kó yé mi pé kò sí iyekíye, any amount tẹ́ bá ti béèrè, ẹ kàn fún alákàn details yín ni wí níbẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí pé ìdìbò tó ń bọ̀ yìí wà very important sí pátì wa.
Kò ní dáa fún Honorable Ogunmẹ́fun. Tó bá jẹ́ ìgbà tí inú bí mi ni pẹ̀lú bó ṣe ṣe há yẹn, màá ní kó má dọ̀là. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yí chairman Ogunmẹ́fun fún pátápátá kò ní yẹ gbogbo yìí.
Àìpé.
Irú èèyàn bẹ́ẹ̀ lẹ pè mí ni. Èèyàn rádaràda lẹ pè mí. Ọwọ́ mi tẹ̀ ń wo ìfunfun nẹ́nẹ́ ni, kò sí ìbàjẹ́ kankan níbẹ̀. Ẹ ṣèwádìí mi, ẹ wá wò kẹ́ tú wò. Ibi tí n bá ti ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ rí, kẹ́ wá bí mi léèrè. Èmi kí ló lè dá ni mo wà fún? Àwọn ọlọ́pàá àgbègbè yìí mọ iṣẹ́ tí mò ń ṣe. Mò ń ràn wọ́n lọ́wọ́ ni kí ló lè tó. Èmi ò sí mbẹ̀ pé kí ló dáa. Ẹni tó bá mọ̀ pé iṣẹ́ òun dáa lóòótọ́ lóòótọ́, kó gbàpótí ìdìbò kó jáde kó dẹ̀ wọlé. Dandan ni pé kẹ́ ẹ ṣe rú, kẹ́ ẹ wùwà bàjẹ́ kó tó di pé ẹ wọlé ni. Tẹ́ ẹ bá mọ̀ pé tó gbangba sùn lọ́yẹ, ẹ̀yin ẹ kó bò yẹn síta, ẹ fi ilẹ̀ lọ jókòó. Ṣe bẹ́ẹ̀ yẹn ti campaign, ẹ ti sọ iṣẹ́ tẹ́ ẹ lè ṣe fáráàlú. Kí ni tiyín láti tún máa ṣe èrú pẹ̀lú ẹ̀ tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ yín mọ́? Ò lè wá kóra yín jọ, ẹlẹ́ṣẹ̀ pàdé, ó máa láyà o. Kò yẹ kí n jẹ́ kó fara rẹ̀ lọ.
Irọ́ Ṣọpẹ́ wà nǹkan tèmi ń rò kankan náà ni pé wọ́n fún mi lówó wà ní mọ́tò.
Ọwọ́ tí mo gbé sókè yìí, tí n bá gbé owó ìwálẹ̀ kó tó dépò jáde, wọ́n á sin ẹ́ láago 4 ìrọ̀lẹ́ yìí.
Ṣọpẹ́ wà, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ sọ yẹn. Yorùbá ló sọ̀rọ̀ ló pèwé, wọ́n ní ẹni tó bá rán ní.
Tó bá sọ jálẹ̀.
Mi ní sọ, èmi náà sọ.
Jáde síta.
Ẹ máa jáde, ṣùgbọ́n nǹkan tá à ń sọ náà.
Jáde síta.
Ok, but kò sí ọkùnrin tí ò ní. Ok.
Wọ́n sin ẹ́ láìpẹ́ yìí. Irú èèyàn wò lẹ́ ń pè mí?
Ó yá ẹ̀pẹ́ o. Ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgọ̀jẹ̀ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀.
Kò fà kankan. Ó sọ pé òun ò lè ṣe rárá rárá, ló lóun ò lè ṣe.
Dọ̀dọ̀ ṣọpẹ́.
Ṣé ẹ sọ fún pé àtọ̀dọ̀ mi lẹ ti wá ni?
Ọlọ́run ọba, orúkọ yín gangan ló wọ̀ sí case. Ó tọ́ ni, ó lóun ò kì í ṣe olóṣèlú, pé òun ò lè ṣòṣèlú. Pé kò dẹ̀ sí mọ̀tẹ́nì kan lè fòun ṣe. Àgbẹ̀ iṣẹ́ tá a fẹ́ gbé fún òun yẹn gangan pé ká máa jí ìbò gbé síra wọn yẹn, pé òun ò lè ṣe, pé òun ti sworn and oath, pé òun ò ní sí ìdí ìbàjẹ́, ìdí òtítọ́ ló máa wà.
Pẹ̀lú gbogbo bí mo ṣe fọkàn balẹ̀ pé tá a bá fà á mọ́ra, àní ní any issue.
Ọlọ́run ẹ rí láì lè tó mi. Ẹ wo ṣáàmà, nígbà tọ́rọ̀ ẹ ti délẹ̀ báyìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
My honourable, tí ọmọdé bá gbogbo kíkú lẹ́rùn, ìyá ẹ̀ máa gbogbo bó ṣe máa sín sí pàdó. Ẹ fi ètò kù dà mí. Just take it easy. Hmm? Don't worry.
All right.
Okay.
Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀.
See you later.
Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀.
Don't worry.
Gbogbo. Ó yá ẹ̀pẹ́ o. Ṣọpẹ́ ẹ̀pẹ́ ṣọpẹ́ kò máa gbàgọ̀jẹ̀ ṣọpẹ́ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ ṣọpẹ́ kó ṣáà ti bàjẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀.
Kí ló dé, ibo ló dà?
Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi wà
Wo, mo fẹ́ jáde, mo fẹ́ lọ ṣiṣẹ́ díẹ̀.
Daddy Ṣìkẹ́mi, pẹ̀lú bí mo eré tẹ ṣe ṣe látàárọ̀ tára yìí ò tí ì yá dáadáa.
ìbàjẹ́ dọ̀dọ̀ ṣọpẹ́.
Mo ti jẹun, mo ti lo oògùn. Wo, n bá wà nílé yẹn wàhálà ní orí ìrìn ní gbogbo alára máa yá sí jàre. Mo ní láti lọ ṣiṣẹ́ díẹ̀.
Daddy Ṣìkẹ́mi, ṣe bá wa la ní mọ́tò. Bí ìbá ṣiṣẹ́ lè ní ẹ ṣiṣẹ́ lọ́la ẹ lọ sùn.
Àwa la ní ọ̀rọ̀ ní tẹ́gísì ìgbà tó ò ṣe kí ló fẹ́ jẹ ni. Wo, máa dájọ́ tí n bá dé, màá lè rí nǹkan kan fún wọn náà. Mi ìgbọ́ kó lọ ta látàárọ̀, nǹkan kíní kan la máa jẹ.
Ẹ wo bí tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run fọlọ́run bá bẹ̀ yín. Tẹ́ bá ti ṣiṣẹ́ díẹ̀,
Tẹ́ bá ti rí bára yín ṣe ń ṣe, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ máa bọ̀ nílé o.
Nígbà tí mi ń ṣọmọdé.
Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Bóyá ẹgbẹ́ o ṣọpẹ́, ẹgbẹ́ ṣọpẹ́, kò máa gbàgbọ́ jẹ́ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ lọ.
Uncle, kí ló dé? Because mo notice pé látàárọ̀ lẹ ti ń trace mi.
Mi ò máa rí tiẹ̀ rẹ̀ mi kọjá lọ ń tèmi.
Ẹ kọjá àbí?
Má bínú.
Ah, dandáyà jayàn. Ah. Àkúmọ̀ bóyá ó lè ní wọn, bójú wọn náà kú jojú olè.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn, àbórí ẹ yìí. Wà á, kí ló wà ń bẹ̀?
Ọmọ ọlọ́jà.
Wá sórí, tó bá gbé orí ẹ sókè, màá gé ẹ bẹ́ẹ̀ ni rẹ́pọ̀ mọ́ ni kò ṣeré Moscow. Ẹ̀yin guys.
Òun ló ti gbọ́ yẹn, ó ti yí ẹ. Make way.
Wájú pẹ́rẹ́.
Olóró ni ìyá mi o. Ẹjọ́, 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 ẹjọ́. Olè, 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 olè. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ wò, ẹ wò, mi lè lọ mọ́, mi lè lọ mọ́.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó lọ́mọ ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, bí mo ṣe ń lọ, mo ṣáà notice pé ọmọkùnrin kan ń tẹ̀lé mi lẹ́yìn.
Ah, kí ló dé? Ẹ̀hẹ́n.
Mo dẹ̀ dúró, má dẹ̀ ní à, ọkú ṣé kò sí? Ó ní kò sí nǹkan kan pé àwọn fẹ́ kọjá, ó dẹ̀ kọjá o, ló bá kọjá. Àǹtí mi, àṣé kò ń ṣòwò nìkan, wọ́n pọ̀.
Ẹ̀hẹ́n. Irọ́ ni o.
Ló bá yọ paná yìí.
Ẹ́ ẹ́ àdá.
Paná yẹn. Ẹ wo, wọn ò ṣe kankan fún mi, àmọ́ gbogbo owó tẹ kó fún mi ló ti gbà lọ́wọ́ mi.
Ṣé wọ́n ṣàṣẹ nǹkan kan fún ẹ? Ẹ́ owó tí mo ní kó fún mọ́ sí.
Ẹ wo,
Kó fún mọ́ mi lé.
bẹ́ẹ̀ ni,
Ah, ní sùúrù, ọ̀nà bó ló gbà náà?
ọ̀nà yìí mẹ́kun ni.
Oyè mẹ́kùn, oyè mẹ́kùn. Ah, àwọn yòókù nìyẹn. Ẹ̀hẹ́n. Má fi ọkọ̀ mi dáná, ọjọ́ kan báyìí lèèyàn máa ń kọ̀. Bọ̀ ń bọ̀.
Ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni o.
Mo fi fóònù mi sí náà. Ah, hey, wọ́n ti ṣe níbí báyìí. Hello, ṣé ń gbọ́ mi sà? Ok, àwọn ẹjọ́ àwọn yẹ̀kú mo fẹ́ fi sùn yín o. Gbogbo owó tí mo kó fún àbúrò mi pátákó bá mi kó fún mọ́mísí mi nílé, gbogbo ẹ̀ náà ti gbà lọ́wọ́ àbúrò mi o. Ok, ẹ máa wá nǹkan ṣe sí i. Ok sà, máa pè yín padà. Ẹ ṣé gan sà. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Jókòó báyìí náà tẹ̀ jókòó.
Kàkà kọ́mọ
Ara mi ti ń gbóná,
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé kí n fún ẹ ní nǹkan
lọ́rẹ̀
àyà mi já gan.
tútù?
jìn sí kòtò.
Ṣó ti gbogbo eléyìí ó ti dópin?
Michael,
Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ fún jàre.
ọmọ Òdùmọ̀sù. Ọ má bẹ̀ mí o, má bú èmi. Ọ má bú wa o. Ṣé bọ́mọ Nàìjà nìwọ náà kó tó di pé o pọ̀ sí UK lọ́hùn? Kò ní mí ní tẹ́yìn bá ń ṣèlú ọba lọ́hùn, káti ẹ̀ ní Queen Elizabeth ló ń bá jẹ ló ń bá mu ọ̀nà pound sterling ló ń bá aṣàlí ṣeré. Ẹ kò mí ìpáwa náà ṣe nǹkan tó da sílùú bàbá wa ń bì. Ó ọkọ̀ tó lọ ó sì ń padà bọ̀ náà ní ilé làbọ̀ sí mi oko. Ẹ má bu ọ̀rẹ́ mi. Are you sure? Ò ń bọ̀ Nàìjíríà? Michael, kí ló dé tó máa ń ṣe báyìí? Odúmọ̀sù, kí ló dé tó máa ń ṣe báyìí? Ok, ìgbà wo ló ń bọ̀? Ah, kíákíá. Ok, ó mọ nǹkan. Má ti sọ fún member of the family kankan. Má sọ fún anybody pé ò ń bọ̀. Sórí tó bá ti ń dé airport báyìí, èmi ni màá wá pick ẹ. Ẹ jọ ṣe yẹn fún mi, jọ nítorí Ọlọ́run. Bá mi kó nǹkan bọ̀ o. Bá mi mú nǹkan bọ̀ lọ́tẹ̀ yìí o. Má sọ fún mi pé ẹnìkan ti gbẹ, ẹnìkan ti gbà o.
Mọ́tò ni mo fẹ́. Máa wulẹ̀ faṣọ lẹ̀ mọ́tò. Mọ́tò ni mo fẹ́. Ó ṣe gan ọ̀rẹ́ mi. Michael Michael ọmọ Òdùmọ̀ṣù.
Kàkà kọ́mọ lọ́rẹ̀ jìn sí kòtò.
Ọlọ́run aṣọ ẹ̀ ní dáadáa.
Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ fún jàre.
Daddy Ṣìkẹ́mi, Daddy Ṣìkẹ́mi, kí ló dé, kí ló dé, kí ló dé?
Ìgbà tí mo ti wọlé yẹn, mi get ara mi.
Ẹ
Mi mọ bó ṣe ń ṣe mí mọ́.
ah, ẹ mọ bóyá ṣe yín kẹ.
Ó ti fẹ́ pọ̀ ju agbára lọ.
Ah, ẹ wo bí ẹ jẹ́ máa lọ sí hospital àbí? Daddy Ṣìkẹ́mi, ah, mo bọ̀. Ẹ Daddy Ṣìkẹ́, kí ni? Ẹ já lọ sí hospital, ẹ já lọ yóyóyó yá. Ẹ Daddy Ṣìkẹ́, Daddy Ṣìkẹ́mi, ah, ẹ wo bí, ẹ wo ojú mi, ẹ wo ojú mi ná, ẹ wo ojú mi. Ah, ẹ gbà mí, yéé! Daddy Ṣìkẹ́, ah, má ṣe báyìí fún mi. Daddy Ṣìkẹ́, Daddy Ṣìkẹ́, ah, ó ti kú mi o, mo kú o, yé yé yé, ah, tani mo máa pè, tani mo máa pè? Ẹ gbà mí. Daddy Ṣìkẹ́, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi. Ah, ayé mi o, yéé! Tani mo máa pè o.
Ẹ̀yin guys, ẹ wá, kí ni gbogbo rubbish yìí náà? Ẹ wo, ó ti sú èmi gan mú ìwà yìí o. Tábà dọ̀tún sọpẹ́ ni, tábà dọ́sì sọpẹ́ ni. Kí ni gbogbo rubbish, kí ni gbogbo trash tó ń ṣe yìí náà? Ẹ wò, wọ́n ní tí apá ọ̀bà ṣe ṣan, a máa gé dànù ni o. Èmi ò ráyè gbogbo shit tó ń bá a perform yìí o.
Ìwọ ní pé tí apá wà ti sàn, o máa gé tẹ̀yà nù ní àbí kàkà sórí ẹ à wá ìtumọ̀.
Ìtumọ̀ ni pé ká gan lọ join Ṣọpẹ́ náà, ká lọ join team ẹ̀.
Dá padà à aṣọ báyìí wọn kò dá. Èmi yẹ kú ọba alúkọ lọ́jọ́ ń sọpẹ́ láago mélòó ayọ̀ òde wọ̀ òde òde ayé mi ìlú ayé sọpẹ́ báwo mélòó àwọn sọpẹ́ ọbí yẹn sọpẹ́ rè tí wàá tí sọpẹ́ sọpẹ́ lásán bá dó sọpẹ́ lásán máa ń sọpẹ́ bá kú dàrú yàrá ìyá ẹ. Wo ẹ̀yin bọ́ọ̀sì ẹ mọ̀ tó wá sí fọkànbalẹ̀ o, ó ti yẹn sìn ìwọ ní ọ̀dà àwọn oníbẹ̀ yẹn mọ́ o. Sọpẹ́ báwo tí bá sọpẹ́ sọpẹ́ tó wà yẹn sìn yàrá ìyá ẹ kò ní dúró kò yé. Ẹ wo mo lè wà yẹn sìn lọ́wọ́ sọpẹ́ mi náà mi dúró lórí mi sùn lé ara very soon. Ẹgbọ́n resort ẹ mọ̀ mi àbí ẹ mọ̀ mi bí yé kú òkè orúkọ tí mo jẹ́ orúkọ yẹn ẹ mọ̀ tí mo orúkọ yẹn àbí kú lè mi ó ti yé sìn mo ti kú láìmọye ìgbà mo padà ayé padà ayé padà ayé padà ayé padà ayé ìwọ́kọ̀ wá dé ẹni tó kú rí sọkẹ́ tó kú rí àwọn adékè bí àwọn bákan bákan.
Ẹ wò, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí rubbish ni, èmi ò ráyè gbogbo ẹ o.
Wàá rí ọdún mi lọ́wọ́ ọdún bẹ́ẹ̀ ó kọ́ ọdún tèmi lọ́bẹ̀ yẹn àbí. Àwọn ọ̀dẹ̀ tó ẹ̀ kọ́.
Bàbá Ṣìkẹ́mi ti fi mí sílẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Ọ̀rẹ́ mi, mi mọ̀ pé iṣẹ́ ni bàbá Ṣìkẹ́ ń ṣe ńgbà tó wà láyé. Tó kú tán báyìí, gbọ̀rọ̀gbọ̀rọ̀ láyé ẹyọ. Àwọn tó ń rẹni báwọn gbé bùkátà yẹn, wọn ò màmá là. Kán wá bí mi kí n ròyìn fún wọn.
Lágbára Ọlọ́run, aláàánú tó ju èèyàn kan lọ, Ọlọ́run á fi rán sí yín.
Àmín.
Á pèsè fún yín, á pèsè gbogbo àní yín, á tọ́jú àwọn ọmọ fún yín, kankan ò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ.
Àmín o.
Báwo la ṣe manage pẹ̀lú àwọn ọmọ báyìí?
Ah. Ó ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀. Mo fi ń manage, mo fi ń tọ́jú àwọn ọmọ mi. Àmọ́ ọ̀rẹ́ mi, nǹkan kan máa ń wá sí mi lọ́kàn. Mọ́tò bàbá ìyá àtìgbà tó ti kú, ó kò wà lẹ́ẹ̀bẹ̀ ni. Àwọn èèyàn dẹ̀ ń jẹ́ kó yé mi pé mọ́tò yẹn bó ṣe wà ńlẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yìí, wọ́n máa rust mọ́lẹ̀ lẹ́ẹ̀bẹ̀ ni. Mo wá wò pé kí n kúkú ta mọ́tò yẹn. Okú mọ̀ pé mo lẹ́rù ata tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọkọ mi rà fún pé kí n máa fi ṣe àtijẹ àtimu kó tó di pókú. Ẹni mélòó ló ń játa lójúmọ́? Ṣé ojúmọ́ làwọn èèyàn ń ṣe ibẹ̀ ni? Ahẹ́n, tí bá kú tà ń sìn, owó tí n bá rí ń bẹ̀, wọ́n tún fi rajà sí ṣọ́ọ̀pù yẹn, èmi àtàwọn ọmọ mi a máa rí òun fi sẹ́nu.
Mummy Ṣìkẹ́, títà kọ́ ló kàn án. Tẹ́ ẹ bá gbé mọ́tò yẹn tẹ́ ẹ tà á sìn, wọ́n á kówó fún yín. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní yọ owó yẹn díẹ̀díẹ̀, owó ń lọ nìyẹn. Ó kàn ní orúkọ ni, kò ní value. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ fún àwọn ènìyàn, kẹ́ tó sọ fún ẹni méjì mẹ́ta, ẹ rí driver, wọ́n á máa bá yín wà, wọ́n á máa deliver fún yín. Ìyẹn á tún tọ́jú kẹ́ ẹ tà á lọ.
Ẹ ò ṣé ọ̀rẹ́ mi, àmọ̀ràn yẹn náà dáa. Màá sọ fáwọn èèyàn, wọ́n bá mi wá dráìvà.
Tèmi náà bá rọ̀wọ̀n èèyàn níta, máa bá yín sọ fún wọn. Òye tó bá yá méjèèjì á lè.
O ṣé mo dúpẹ́ ọ̀rẹ́ mi, o ṣé mo dúpẹ́, ó dàbọ̀ o, bá mi káwọn ọmọ mi o.
Ó dára, ó dàbọ̀ mà. Yes ma. Wọ́n á gbọ́ o.
Ó dà, àwọn náà ní kí n má tà.
Wọ́n ní kí n sọ fáwọn èèyàn kó bá mi wá driver. Ọlọ́run, jọ̀ọ́ bá mi rí o, ṣàánú mi Ọlọ́run, ká ti jẹ́ máa kó máa.
Àgbà òkun ẹ wá di ẹ kiri ẹni pípọ̀ jẹ́ ní ìwé lọ àlùmọ̀kọ́rọ́ yìí ká ń báyé jẹ́ làwọn kan mú Ṣọlá.
Ṣé mo ti parọ́ fún ẹ rí ni? Nǹkan tí mo bá sọ, gbà bẹ́ẹ̀, authentic ni. Mo mójú mi dé bẹ́ẹ̀, mo confirm ẹ̀. No, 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 no. Kò sí ẹnì kankan tó sọ fún mi. Ẹ mo débẹ̀. Wò ó, ọ̀rẹ́, tí èèyàn bá ṣe aṣorí business yẹn, no, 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 he is really and good. Tí èèyàn bá ṣe láàárín 6 months or a year, nǹkan tí ó máa yíìd fún ẹni yẹn, ọ onítọ̀hún yẹn á gba Jésù lọ́ba. Èmi ni mo sọ fún ẹ. Ẹhẹ́n, you are now talking. Nǹkan tèmi fẹ́ jẹ́ kó fi ràn mí lọ́wọ́ nìyẹn. Àdúrà, èmi náà ò dẹ̀ ní sùn, máa tẹra mọ́ àdúrà dáadáa, máa bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀ torí kówó mi máa wọgbó. Owó mi ò tiẹ̀ lè wọgbó torí ọ̀rẹ́ mi tí mò ń sọ ìwé ò wọgbó. Oh, thank you very much. Ó ṣe gan, mo dúpẹ́. No problem. Jẹ́ ká pàdé ní club lálẹ́. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Mo ti jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀. All right, ọ̀rẹ́. Oh. Àbúrò, báwo? Ṣé wà okay? Báwo rẹ̀ ni?
Thank God. Bọ̀dá mi, irú business wo lẹ wá fẹ́ ṣe yẹn tẹ̀ jẹ́ kí mi àbúrò yẹn mọ̀?
Àbúrò, sórí ayé tá a wà yìí, àwọn kan máa ń sọ wọ́n ní ó le bí irin, àwọn kan á ní ó dẹ̀ bí ẹ̀kọ. Sórí ó le bí irin ibẹ̀ yẹn, Ọlọ́run má jẹ́ kó bá wa ní tiwa.
Àmín o, àmín o, àmín o.
Èyí tó dẹ̀ tó rọ̀ bí ẹ̀kọ yẹn gangan ni kó jẹ́ tiwa.
Àmín o.
I think ó mọ ọ̀rẹ́ mi Odùmọ̀ṣù, Michael Odùmọ̀ṣù.
Ah, ok, ọ̀rẹ́ yín tó wà ní UK yẹn.
Ọ ọmọ sórí bíi sometimes ago, ó kàn pè mí, ló bá lóun fẹ́ ṣe business kan. Business wo ló fẹ́ ṣe? Ó lóun fẹ́ ní farm, òun fẹ́ ní poultry. Ah, ọ̀rẹ́, tí owó bá ti ẹ̀yún ẹ ní ọwọ́ tí ò mọ ohun tó fẹ́ fi ṣe, àbò kówó sápò kan wọ́pọ̀ bí o fẹ́ máa nànà kùnà. No, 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 don't do that. Àwọn business míì wà tó jẹ́ pé o lè kówó lé lórí tó lè ṣe. Kí ni kò ẹ pẹ̀lú farm? Kò sí irun ẹ̀ kankan tó ń ṣe àgbẹ̀. Tó bá kówó lé farm tó bẹ̀rẹ̀ sí ní dáko, táwọn kinní yẹn ò grow, tó bẹ̀rẹ̀ sí ní kú ńkọ́?
Ah, ah.
Tó bá lọ ṣe poultry sí gbogbo àwọn nǹkan ọ̀sìn tó bá kó síbẹ̀, táwọn nǹkan yẹn náà ò débi kankan tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní kú, ṣó mọ̀ pé owó wọgbó ni? Àṣé gbogbo ìgbà tí mò ń sọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ mi ò gbọ́ o. Nǹkan tó wà ní inú ẹ̀ gangan òun ló fẹ́ ṣe. Má jẹ́ kí n tán ẹ. Michael ṣe, ó kówó lé business yẹn, but lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó kàn pè mí, ló bá lóun bọ̀ ní Naija, ó dé sí Naija. Má bínú pé mi ò sọ yẹn fún ẹ, ipò wà around.
Bẹ́ẹ̀ ni tí ń ṣe rí jàre.
But bá ṣe ń lọ, mo rí wípé a dé Ọ̀dẹ́dà junction.
Okay.
So bá ṣe dé Ọ̀dẹ́dà town, ọ̀rẹ́, ibo ló tún mórí lé yìí? Ọ̀nà inú gbó nìyí. Ó ní kí ṣáàjì á máa lọ. Mo ṣáà rí pé nígbà tá a máa dé ibẹ̀ yẹn, ó jẹ́ Ṣókan village. Ló bá park, ó ní ká bọ́lẹ̀. Mo bọ́lẹ̀. Ọmọ pẹ́gbọ́n ẹ̀gbọ́n òkẹrẹ, èmi gan smart. Mo ṣáà wọ pé tó bá pọ̀ tún ni aburú yẹn fẹ́ gbà wá. Àmọ́ mo bí mo ṣe máa yọ bàtà mi lẹ́sẹ̀, máa sá eré ni. Kódà tó bá lé mi, wọn lè bá mi. Mo ṣáà ń tẹ̀lé. Àkọ́kọ́ dé farm ẹ̀. Àbúrò, ní ìgbà tí mo dé farm Michael Odumosu, mo gbé Jésù ga. Mo sọ fún Ọlọ́run lókè wípé, Ọlọ́run o, kí ló dé tí ò ń ṣe wípé èmi lẹ kọ́kọ́ fi irú eléyìí fún?
Ah, no, tó yẹ pé ti sọ fún mi ńgbà yẹn ni mo bá ti sọ fún yín pé business tó dáa ni, business tó dáa ni farm business.
Oh, no, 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 àbúrò, ò sọ dáadáa. Kì í ṣe pé business tó dání, as in business tó jẹ́ pé èèyàn lè máa jẹ títí ayérayé, èèyàn lè jẹjẹjẹjẹ bí pé èèyàn á tún fílẹ̀ fọmọ ni. Ah, no, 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 àbúrò, mo fẹ́ ṣe.
Really?
Mo fẹ́ ṣe business yẹn, mo fẹ́ kówó lé lórí. Mi ò kọ́yẹ tó bá máa ná mi. Tí mo bá rí ilẹ̀ tó bá bí 20 acres, sórí 10 acres máa fi ṣe farm, the other 10 acres máa fi ṣe poultry. Kò sí nǹkan tí mi ò lè ná lórí méjèèjì yẹn. Mo ní ìdí ẹ̀, mo fẹ́ ṣe.
Ó sì lẹ́nìkan bí iṣẹ́ wa tó bá mi sọ̀rọ̀ nípa ilẹ̀ ní village wọn fún mi o.
Oh. Tètè pé ẹni yẹn àbí kó lọ bá.
Ní kó lọ sọ̀fẹ́ ilẹ̀ yẹn, tí ilẹ̀ yẹn bá ti jẹ́ bí 20 acres, ẹ pè mí lórí fóònù, má sanwó ẹ̀, má sanwó ẹ̀ fún yín. Ló bá sọ̀rọ̀.
Ẹ kò sí problem.
Kọ́ta fẹ́mi, èmi má sanwó ẹ̀.
Ẹ kò sí problem ẹ bá.
Okay, do that for me, do that for me.
Máa bá
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣùgbọ́n ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí.
Báyìí ẹ sọ pé ẹ fẹ́ gẹ̀ẹ́tẹ̀ kò sọ ẹ bọ bọ̀dá mi ṣe rí tíbí ẹ̀ ni mo wá gbà àti bí mo sọ fún yín.
Mo jẹ́rìí. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Òòjọ́ màmí rárá ń tiẹ̀. Dádì ló jọ. Gbogbo ẹnu ẹ báyìí o ti fi jẹ́ dòdò. Ẹnu ẹ á máa dùn ni. O ti lá oyin, o ti máa dùn.
Bí ìlú ìṣeré ni ẹ mọ̀, ẹ understand.
Ó mo ti gbọ́. Kàn fún mi ní bóyá bíi 20 minutes. Wọ́n á ṣe transfer fún mi. Àbó like transfer.
Ó wà pa jù jẹ́rìí.
Ẹlẹ́nu ẹja, ó ti máa dùn owó. Àbúrò búrò.
Ọdún bá dé máa.
Awo.
Yékù rè.
Awo.
Yékù ọkùnrin ńlá.
Ọkùnrin ẹ̀ kéṣe o.
Ó mà lẹ́. Àmọ́ Yékù ṣó mọ̀ kó o ṣẹyẹ.
Bí mi ṣe.
Lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá ìṣáà ni mo ní kó o wá jẹ ìpèsè tí mo ti bẹ́ẹ̀ pè lólẹ̀.
Ọlọ́run àwọn ìgbàgbèsè tẹ́lẹ̀ sáwọn òde yẹn tó kó sì gbomi mu ni. Owó Ọlọ́run gbọ́n ta fésùn jọ èṣù dàpàrà lọ́wọ́ wa ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe wọ́n ń ni nìyẹn. Olóògùn bọ́ ìkan ni kẹ. Wàá ní sọ pé dé ní ẹgbẹ́ sẹ́wọ̀n èmi o èmi ọ̀ bí mi rè. Block mi ẹni wẹ̀ ní sábẹ́ pé abẹ́ pé sẹ́ni ọ̀run tí mo kọ́ fàyè mi jẹ́ ni. Bá ti báyìí gan ara ní yá kìfì bẹ̀rẹ̀ yá báyìí kìfì bẹ̀rẹ̀ lóde sọ́wọ́n sí mi ni.
Dúró ná.
Olùkọ́ sí ẹ̀.
Dúró ná. Irú ẹni wo ni ò bá jẹ́? Rárá ni àbómìrán, ènìyàn ni àbẹ́ranko. Ṣé kò mọ̀ wípé ajá tó bá lẹ́ni lẹ́yìn ní pọ̀ bọ́?
Wàláyé wa wọ́n yìí mo wo yẹn lásán tí wàá lọ gọ́ra mi lọ sùn yẹn lásán pé mo lọ ń dó mo lọ wò tẹ́tẹ́tẹ́ ó lọ pa mí dànù.
Padà, ikú ò ní pẹ̀tà lójú ràn. Ìwọ ti dọmọ kú tí kú ò gbọdọ̀ pa, o ti dọmọ àrùn tárùn kan ò gbọdọ̀ gbédè. Tí wọ́n bá kú, èmi náà ti dòkú, mo ti dòkú ayé. O ò ní kú, n ò ní kú.
Àmì o.
Wọ́n bẹ̀ wá nǹkan ṣe. Kí lorúkọ ní náà?
Sọpẹ́ ló jẹ́.
Sọpẹ́ kí ni?
Olóòbùkún lọ́sẹ̀ pé ìyá ẹ̀ náà ṣé adúró gbòòrò, adúró gbòòrò burúkú, adúró gbòòsì, adúró gbòòrò ló ń jẹ́ lórí burúkú bọ̀bọ̀ yẹn, ó kọ̀ ló ń takùn mẹ́nu rẹ̀ níṣà.
Sọpẹ́ adúró gbòòrè.
Adúró gbòòrò ló ń jẹ́.
Ó dáná, wọ́n wá nǹkan ṣe sí i nítorí téèrà bá fi ní pegi, ìṣe nìyẹn wọ́n dànù.
Ó bẹ́ tà káwọn dànù.
Àmọ́ láyé àtijọ́ nù, béèrà bá fi ní pegi lọ́wọ́ yìí, èèyàn pa èèrà náà ni kó bá máa rìn lára ẹni mọ́.
Ẹ wò yẹ bẹ́tà kókó kó máa lọ o.
Ṣé ká wá wọlé kó lọ jẹ pèsè náà báyìí?
Ṣé ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbẹ̀? Aláyé awo ẹ wo bí ìyẹn kọ́ ni wọ́n wà ń sìn o, ẹ fi yẹlẹ̀ fún náà wọ́n á jẹ létà ni. Sẹ́yìn yóò sọ́kọ́ yẹn gangan ló ká mi wá mi kọ́ mi mójútó rẹ̀ sìn. Ó dì mí lọ́wọ́ yẹn ká jẹ kó ká ṣe ara nà. Tí mo máa wòran bẹ́ẹ̀ ni.
Àní kò ní sùúrù, wọ́n bẹ wá nǹkan ṣe sí i, bẹ́ẹ̀ mi mo wí bẹ́ẹ̀ fún ọ. Já wọlé kó gbé nǹkan lura.
Àti iná ọ̀tá ni wọ́n bọ́n ṣe dáyé láṣẹ báyẹn, ìmọ̀lẹ̀ ṣàgbà òkun. Ẹ wá di ẹ kiri ẹni pípọ̀ jẹ́ ní ìwé lọ, àlùmọ̀kọ́rọ́ ìka ń báyé jẹ́ làwọn kan mú Ṣọlá. Ẹ ṣáà ń rí wọn bóyá ẹgbẹ́ ò ṣọpẹ́ ẹgbẹ́ ṣọpẹ́ kò máa gbàgbọ́ jẹ́ kò fìwà ìbàjẹ́ jọ wọ́n. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú.
Mo ní sẹ́ mọ̀ pé táyà ó lẹ̀mí ọkọ̀ tó bá ti pò lójú ọ̀nà, èmi náà mọ̀ pé kò sí nǹkan tó ṣe. Ẹ dákun, ẹ má bínú o, ṣé o ní extra tire?
Ah ah, ó wà lẹ́yìn boot, kò sí nǹkan tó ṣe rárá.
Extra tire wà mẹ́. Bátìrì ńkọ́? Sẹ́rí bátìrì tẹ̀ ń wò náà, torí kò ní dáa kéèyàn wá gbèrò èrò téèyàn gbowó lọ́wọ́ rẹ̀, kéèyàn sẹ́fà ní ẹ dákun, ẹ bọ́lẹ̀, ẹ bá ń rọ ọkọ̀ yìí síwájú, ìmọ̀ dojú ti dírẹ́fà ni. So ní bátìrì sá.
Ẹ wo bí bọ̀dà, nítorí pé mọ́tò yìí, tó bá yẹ pé ẹ mọ ọkọ mi nígbà tó fi ń ṣiṣẹ́ ni, ah, ẹ mọ̀ pé mọ́tò tó strong ni. And then ìgbà tọkọ mi ti wà káàkiri, kò sọ fún yín pé ó takú síbì kankan rí. So mọ́tò dáadáa ni. Àmọ́ bọ̀dà Sanusi, mọ́tò yìí, ṣé ẹ máa tẹ́ bá ti ń ṣíwọ́ lálẹ́, ẹ máa gbé wá ni, àbí ọ̀dọ̀ yín ló máa máa sùn? Tó bá jẹ́ pé a máa gbé wá lálálẹ́ ni, 1,500 a máa deliver fẹ́mi o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀dọ̀ yín ló máa máa sùn, ₦2,000 ni.
Ẹ sẹ́rí, kò sí ikú tí ò rọ adìẹ lọ́rùn, tó ti yé yín, kò tiẹ̀ sí ikú tó dáa gan. Àmọ́ kémi tó bá jẹ́ pé ẹjọ́ kùnrin ní ìbámu nǹkan tó yẹ kí n sọ, àmì mi náà rí kọ̀ǹdíṣàn yín ju gbogbo ẹ̀ lọ, ọ̀dọ̀ mi ni ó mọ̀ sùn, èmi mọ̀ fún yín 2,000. Tó bá jẹ́ pọ́kùnrin ni mo gbà lọ́wọ́ rẹ̀ ní 1,500 gan ló yẹ kí n mọ̀ fún, torí pé ilẹ̀ tèmi náà mọ páàkì ẹ̀ sí lọ́dọ̀ wa, àwọn ọmọ gbábẹ̀ ilẹ̀ sí ní náà sálò náà mọ̀ sùn. Èèyàn sá ní hòtẹ́ẹ̀lì kó mọ̀ gba rúùmù, bókú bá kú gan òun ralẹ̀ fún kan tó sin ni. Àmọ́ oní 2,000 èmi yọ̀ọ̀da, èmi máa fún yín 2,000. Àti pé epo máa gbé lọ máa gbé bọ̀, epo sì wọ́n 145, it's not small change.
Ẹjọ́ mọ̀ sùn ọ̀dọ̀ mi mọ̀ fún yín lówó.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n máa fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ṣé ẹ rí mọ́tò yìí? Ẹ bá mi maintain ẹ o. Mọ́tò yìí ló kùkù mi pẹ̀lú àwọn ọmọ tó kù ọ̀run fi sílẹ̀ fún mi o.
Kí lẹ sọ? Maintain ń sustain ẹ̀ gan. Báyọ̀ wá ló ta àpàsólókọ̀, maintain and sustain gbogbo ẹ̀ ní ìṣesí lára.
Mọ́mí Ṣìkẹ́mi, èmi tí mo mú Sànúsí wá bá yín, ó yẹ kẹ́ ẹ fọkàn tán mi. Sànúsí èèyàn gidi ni, ọ̀rẹ́ mi ni, ó mọ mọ́tò ìwà, yóò wá, yóò sì fi lówó yín, yóò pè é pérépéré. Ẹ fọkàn báyìí lórí Sànúsí.
Ẹ wo àwọn ò tiẹ̀ mọ̀ ní sẹ́rí bí mo ṣe wà yìí, tí n bá sọ àwọn ibi tí mo ti drive, mo ti manage mọ́tò àgbégẹ̀dúrí tí mo fi ń kó ìyẹn ní mo ti sẹ́nu school kan rí. Èmi kọ́ àwọn ọmọ sáyé student báyìí ni táwọn mọ̀ mi gọ́tà tí wọ́n mọ gbogbo ẹ̀, wọ́n mọ̀ lẹ gbogbo ẹ̀, táwọn mi ò mọ tàkìtì inú mọ́tò. Mo manage wọn, I manage everything. Ẹ ṣeun o, ọ̀dà ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ọkọ̀. Ẹ ṣeun. Ẹ ọkùnrin lẹ́ńkẹ́ sí. Mo ní kí n buná jọ̀wọ́ ni.
Èèyàn kọ́kọ́ tilẹ̀kùn ní. Kọ́kọ́ máa ń tilẹ̀kùn. Lẹ́yìn ọkọ̀ wa mọ́tò obìnrin ló tún mọ̀ wá. Ọkàn mi balẹ̀ báyìí. Yóò fi lówó yóò pé pérépéré. Ẹ ṣe mọ́tò yóò ní wàhálà.
Bájá bá jí ají tòun tògbóró, ẹkùn bá jí ají tòun tìjà, bárínájà bá jí ají tòun oró náà rẹ̀ lẹ́nu. Ẹ̀yin òòṣà bàbá mi, ẹ̀yin lẹ́gùn láti ń yọ lọ́lẹ́nu, ẹ̀yin lòòṣà láti ń bológbò lẹ́rù, ẹ̀yin làrọ̀ nìmọ̀jà tí ń fapó yóògùn ejò kọ́mọ lẹ́yìn yọyọ lọ rèé jẹun, ẹ̀yin lolódùmarè kólé ayélé lọ́wọ́. Torí ìṣọpọ̀ ọmọ adúró gbare mo ṣe wá. Gbogbo agbára tí ń bẹ lára rẹ, àtèyí tó jẹ, àtèyí tó mu, kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní domi. Nítorí báṣẹ́ bá mumi àjò, bí kọ̀ọ̀kan bá mumi àpọ̀. Èyí tèmi wá fẹ́ rán sí kó ṣiṣẹ́ lára rẹ̀, tó bá ti dára rẹ̀ kó gbé bùrùgàjà kó gbọ̀run lọ. Ṣọpọ̀ máa dúró gbare o ń gbà. Ah! Ah! Mo dèjì, kò sẹ́ni tí wọn ò lè pa. Òjò pátápátá ní mí, kò sẹ́ni tí wọn ò lè bò mọ́lẹ̀. Ah! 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 Mo kẹ́jì dúdú wọnú gbọ́ àwúrẹ́bẹ́. Ah! Ah! Ah!
Bóyá ẹgbẹ́ o sọpẹ́ ẹgbẹ́ kò máa bá kọjẹ kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀.
Lílọ ló lọ, ṣé ṣọ́ọ̀pù máa pè mí ṣá?
Wàá kí ló mí pé máa pè ọ̀kadà? Ṣé òpẹ́ mi pè ẹ́ mọ́ ni? Tó ti gbómi gbómi dáadáa. Mi ò ṣe kí bóyá ṣiṣẹ́ lẹ́ẹ̀kan kí wọ́n ní mi ò ṣe wọn o. Ọdún máa ń ṣe dáadáa, ọ̀gá kí bóyá ọjọ́ wọn ṣàpọ̀tẹ́ àbí ọjọ́ wọn ṣàkóso kù ni. Mo kọ́ ẹ́ńtà yẹn pé ó ti dàbàṣà, ó ti làkànlẹ̀, màá ṣe é lẹ́nu. Kódà ẹ̀kan ni màá ṣe, máa ṣe máa lára tọ̀ntọ̀n ni. Bọ̀ ṣẹ́ tiẹ̀, mo jẹ́ ó dẹ̀ balance, ó yẹ sí, ó dẹ̀ bá mo wà ní ó yẹ paradise ní ó dùn gan. Wo máa pín ẹ̀ pa. Náà sì bá dé wọn sì gan wá ṣe wá dé Friday, wá lọ Monday. Ọ̀rọ̀ pé wá dé wọn lọ ọjọ́ yẹn kọ́ mọ̀. Mo gbádùn iṣẹ́ yẹn gangan ni.
Ah, okay o.
Lọ́wọ́lé, ó ti yẹ mi ní pẹ́ dé. Ó ti yẹ. Èmi ò ṣe pé máa fẹ́ ra ṣẹ́ rẹ̀ tó ìpàdé mi ò jọ, ìpàdé mi ẹ̀ jí kẹmẹ́ sọlọ́ yẹn délé. Bó ti wà máa ń ta máa ń tọ̀ ni. Wà dé Friday, wà lọ Monday ni.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Well done, sir.
No.
Mrs. Tókẹ́ wá lọ́sàn-án. Woman tẹ attend sí lọ́jọ́ yẹn. Wọ́n wá ní pé nọ́mbà tẹ ní pé káwọn lọ kọ́ wa, páwọn ti kọ́ wa. Wọ́n ní sà. So, wọ́n ní sà.
Ẹ máa kú dédé àsìkò yìí o. Madam Coker.
Ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀?
Ẹ má bínú, orúkọ tèmi ni Ṣọpẹ́ Adúrógbòore.
Ṣọpẹ́ láti bọ̀.
Mi ì máa bá yín jà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó tí ẹ jẹ Mrs. Tókẹ́. Tẹ́lẹ̀ sọ pé kò sí bàbá ńlá kó bàbá ẹni tó lè gba owó náà lọ́wọ́ yín àfìgbà tí ẹ bá ní. Ẹ ń sọ pẹ̀lú ìgbéraga.
Ẹ ń sọ pẹ̀lú òun pé ẹ fẹ́ dáwó náà padà.
Ẹ jọ̀ọ́, kí ni ìyẹn fi kàn yín?
Èmi ò wá láti bá yín jà, bí ò pè yín láti sọ ariwo.
Ah, ṣẹ́yìn wà bẹ́ẹ̀ ń gbà tẹ̀mí àti ẹ̀ ń ṣe business ni.
Ìgbà wo lẹ máa fún woman ẹ lówó ẹ ni mò ń try láti sọ.
Láyé láyé yín, ní ilé ayé yín, mo sọ fún yín, ẹ má tún pe nọ́mbà yìí mọ́.
Hello? Hello? Woman ẹ cut fóònù mọ́ mi létí ṣá.
Ah.
Kí ló tó fi ṣe á?
Nothing, sir.
Kí ló tí ò fi sí nǹkan kan?
No.
Kí ni tí ó dé tí ò fi sí nǹkan kan?
No, sir, mo ń wò pé.
Mẹ́wàá wà. Mẹ́wàá ó wà.
Ah, Mr. Ṣọpẹ́rẹ́.
Hello.
Hello, sir.
Mrs. Toke, where are you?
Mo wá ra nǹkan níbi junction ọ̀dọ̀ yín yẹn ni, sir.
Ní Tinubu ń bì. Ẹ máa bọ̀ lọ́fíìsì ńsìn.
Oh, okay. Mo ń bọ̀ right away.
Ẹ máa bọ̀ right away jọ.
Okay, sir. Ẹ ṣé gan, mo ń bọ̀. Yeah. Ẹ madam, ẹ wò, má padà wá bá yín ra nǹkan ṣẹ́gbẹ́ jọ.
Gbogbo. Ó yá ẹgbẹ́ o sọpẹ́, ẹgbẹ́ sọpẹ́, kò máa gbàgbọ́ jẹ́ sọpẹ́, kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́ sọpẹ́, kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ lọ́dọ̀ Ṣọpẹ́. Omi àti iná ọ̀tá ni wọ́n.
Gbogbo ẹ̀kọ́ ní ìjà, gbogbo ẹ̀kọ́ láriwo. Jẹ́ bá sán lọ́wọ́ kan, mi ní lo 5 minutes.
Ẹ wá di ẹ kiri, ẹni pípọ̀ jẹ́ ní ìwé lọ. Àlùmọ̀kọ́rọ́ yìí ká ń báyé jẹ́ làwọn kan mú Ṣọlá.
Mrs. Coker!
Ẹ ṣáà ń ẹgbẹ́ o,
Mrs. Coker, ẹ jáde! Mo ti wà ń bílẹ̀ ní báyìí pé tó bá fẹ́ ṣe ká ṣe fún mi.
ẹgbẹ́ kò máa
Mo ti dé báyìí. Ẹ máa bọ̀. Mrs. Coker!
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún wá ṣe nulẹ̀?
Àlàyé wa yóò ní bá wa. Ẹ wọlé yẹn nìkan lẹ́kọ̀ọ́ wọlé bọ̀. Tẹ́ bá tiẹ̀ ní pé kẹ́nìbọ̀dì má bọ̀lẹ̀, ẹ jẹ́ kí mi tẹ̀lé yín wọlé.
Àbọ̀ mo ti sọ fún ẹ pé kó dúró síta náà. Tí n bá ti instruct ẹ pé kò ṣe nǹkan kan, má máa kọjá bí tí bá sọ fún ẹ mọ́. Mi ti ní kó dúró ta, máa bá ẹ. Gbogbo ẹ̀kọ́ láriwo, gbogbo ẹ̀kọ́ níjà. Mo gbọ́. Ha! Àlàyé ẹ̀ wúlò.
Ẹ máa bọ̀.
Ẹ̀hẹ́n, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Lórí owó mi àbí? Lórí owó mi, ẹ rò pé lè jẹ́ mígún irọ́ lẹ pa. Lẹ́yìn ni màá gbómi lọ́wọ́ yín.
Hello. Màá fẹ́ wọ bí màá rò pé máa tẹ tóbi bí ẹni ọlá Badmus gbàgbàgbà ni. Ẹ jù báyìí lọ.
Mi jù báyìí lọ.
Èmi Ṣọpẹ́ ni mo ń bá yín sọ̀rọ̀ lórí fóònù, ẹ ṣe yamayama.
Ìtumọ̀ yàmàyàmà. Ah, báwo ni wọ́n ṣe ń báyàn sọ̀rọ̀ tí mi ò ṣe bá yín sọ̀rọ̀ lórí fóònù?
Lékele. So èmi lè ṣe yamayama, so tún rógún mi ò tún ṣe yamayama náà. Wá bí mi ò bẹ́ jà, mi ò bẹ́ palariwo. Àbó gbọ́ wá ọmọlúàbí tí wàá bá mi níbi tó tí wàá bá mi. Ó dẹ̀ ti bá mi sọ, ó dẹ̀ ló jẹun lówó. Jọ́ọ̀ ló máa fún lówó yẹn àbí kò wọlé kò fún lówó yẹn sí àbí kò ṣe kíni. Tẹ̀lé mi lọ sí báńkì send owó yẹn sí.
Ẹ jọ̀ọ́, lóòótọ́ ni mo jẹ́ lówó. Òní ní ìdẹ̀ jiyàn sí. Mo lè sọ pé níta tí bá ti ní màá fún lówó ẹ̀.
Ẹ wá ṣe gbé ṣù mí ní kí ni gbogbo eléyìí.
Ah, jọjọjọjọjọ nínú ilé mi, kí ló fẹ́ fà yẹn?
Hello, títí màá fi ṣetán bí má jẹ́ gbọ́ ha lẹ́nu ẹ̀. Títí màá fi kúrò bí màá ṣe anything. Wọ́n títí bá sọ fún ẹ. Ok? Ẹ fún lówó ẹ.
Kí ni? Mo ti sọ pé tí bá ní màá fún un.
Hello.
Ẹ gbà wá!
Kí ló ṣẹlẹ̀?
Mo ti gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Aládùúgbò!
Mo sọ pé tí bá ní màá fún un.
Ẹ gbà wá!
Kí ló ṣẹlẹ̀?
Mo ti gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Aládùúgbò!
Ẹ̀rù jẹ̀jẹ̀ dá jìnnìjìnnì bólẹ̀ akọni lọ́dún ogun páńpẹ́ tán dẹ́ fa pàrọ̀ apagíléntì ló mú. Ṣọpẹ́ máa ti dán ohun ẹ̀yìn àṣebí ẹ̀pà lọ́lọ́ ìgbẹ̀yìn lẹ̀san wà o.
Mo rò pé wọn náà ti rí àwọn pictures yẹn tí wọ́n fẹ́ dà síta. Ah, imagine, Mr. Adesope, between me and you. You are highly respected in the society. Wọ́n mú ẹ séyàn gidi, èèyàn àtàtà. Ah, so o lè descend so low kó lọ involve ara ẹ nínú attempt rape, àbí bóyá rape ní, bóyá ìfapálò ní, kí àbí kí mi tiẹ̀ mọ nǹkan tí mo lè pé. I am highly disappointed in you. Èmi ní kọ́kọ́ o, gbogbo àwọn ará ìlú tí wọ́n fẹ́ràn ẹ, tí wọ́n máa ń sọ pé lóòótọ́ ni ẹ́, tí wọ́n ń sọ pé òwúwa ìdọ̀tí rí, gbogbo wọn náà ló ti disappoint. Kó máa attempt, kó máa ṣèranù, kó wá rí ẹ, kó rí ẹ níbi tí ò tiẹ̀ ibi ìdọ̀tí. Well, anyway, àwa lè ràn ẹ́ lọ́wọ́. That I can assure you. Well, tó bá ti ready, kó má pẹ́ rárá, torí pé kò ní pẹ́ tí wọ́n á dà síta. You can give me a call. Bye. Àṣé kò tiẹ̀ lé àtọ̀, àṣé kò tiẹ̀ sákọ níbì kankan.
Ìwà ìbàjẹ́ ṣe kúrú ayé gbogbo. Ó yá ẹgbẹ́ o, ọpẹ́ ẹgbẹ́ ọpẹ́ kò máa gbàgbọ́ jẹ́ ọpẹ́.
Èmi àtọ̀rẹ́ mi àti sọ pé ẹ̀yin nìkan ẹ ti tó gba èèyàn lẹ́yìn kẹ́ dé báyìí, kí gbogbo wọn báyìí kó máa jealous wa. Mo tiẹ̀ trust yín, ẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ ní fẹ́ disappoint, ẹ̀ ní disappoint wa.
Àbúrò, ó rí wípé ẹni tí ò mọ̀ ni òun fi ní ṣeré.
Bẹ́ẹ̀ni o.
No, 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 àbùkù kí wéèyàn méjì ká. Ẹni tó bá ti ní orúkọ òun lẹ̀tẹ̀ máa ń wá káàkiri. Èmi ò dẹ̀ fẹ́ tẹ́ǹtẹ̀ mi. Ẹ̀yin ti pọ́n èmi lé, ó di dandan kémi gan fún ara mi kí n pọ́n yín lé.
Ọ̀rẹ́, wo, fi ẹ̀gbọ́n mi sílẹ̀ o. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí, ọkàn mi ti balẹ̀ pé lọ́jọ́ yẹn ha ẹ máa náwó pa ni. Ànìkan tí mo nídìí fún ni pé ẹ bá mi kó tó pọ̀ dáadáa wá síbẹ̀ yẹn, so that wọ́n lè mọ̀ pé mi náà ní ẹ̀gbọ́n gidi, àbí bẹ́ẹ̀ kọ́?
Owó yìí ni tó bá ti Bẹ́ẹ̀ ni.
Ṣe bówó ni? Wọ́n ti mọ̀ pé ó lẹ́gbọ̀n, wọ́n mọ̀ pé ó ní èèyàn láwùjọ, wọ́n mọ̀ pé tèmi bá tẹ̀lé ẹ dé ibì kan, ojú ò gbọ́dọ̀ tiẹ̀. Yeah, ojú ò gbọ́dọ̀ tiẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́yìn ṣe ni pé ṣẹlẹ̀ yìí méjèèjì, ẹ bẹ̀rẹ̀ sí ní wọlé àdúrà àti ibi tí ẹ invite mi sí lọ́hùn, kí n má rogun disappointment. Tí nǹkan kan ò bá ti blọ́ọ̀kì ọ̀nà yẹn, ẹ má jẹ́ nítorí máa débẹ̀. Ṣé kí n náwó? Ọlọ́run ló fún mi lówó, di dandan kí n náwó yẹn. Ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́.
Ẹ̀gbọ́n mi, ṣe rí, mo tiẹ̀ ní trust nínú yín. Mo mọ̀ kẹ́ máa wá lọ́jọ́ yẹn, máa náwó, ẹ máa ná gbogbo ẹ̀ ni. Yeah, ẹ wo, àwọn tí fẹ́ máa lọ.
Ẹ ti fẹ́ máa ṣe kí ni?
A ti fẹ́ máa lọ sà.
Lọ́bù. So gbogbo agídí ńgbà tó kọ́kọ́ dé, ẹ bọ̀dá mi o, gbogbo ìjà tó wà ní kitchen yẹn, gbogbo pútọ̀ yẹn ni máa jẹ tán o. Ẹ bọ̀dá mi, ṣe ní gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀, gbogbo tẹgbẹ́ sínú físà, gbogbo ẹ̀ pátápátá ni máa mú tán. Ẹ so o ti jẹ tán sí, o ti mú tán, ó ń lọ nìyẹn àbí?
Ẹ wo, mo ti wà okay.
Ó tán. Ok, ẹ má jẹ́ kí n dá yín dúró. Ẹ wò ó, ká lè mọ̀ wípé kí n bẹ̀rẹ̀ láti bí. No, kò tí ẹ nídìí pé mò ń kà.
Yes,
Ẹ fi manage ara yín. Mo fọlọ́ sí i.
Yes, sir. Thank you so much, sir.
Nǹkan tó wà bẹ́ẹ̀ o tó pín. Ẹ pẹ̀lẹ́.
Àbúrò mi ti láìpẹ́ oúnjẹ lọ.
Ẹ̀yin méjèèjì lè láìkí wọn. Kí ló dé ẹ fi wá jọ màmí rárá? Daddy wa ni. Kí ló dé? Wẹ́ Ọlọ́run máa fún mi lówó, màmá náà fún mi.
Ẹ̀hẹ́n, bọ̀dá mi, mo ti lọ síbi ilẹ̀ yẹn o. In fact, ìgbà tí a débẹ̀, ilẹ̀ yẹn make sense gan ni. Ìgbà tí baálẹ̀ yẹn gbọ́ pé poultry la fẹ́ fi ṣe, inú ẹ̀ dùn gan ni o. Nǹkan tó wà ń bẹ́ẹ̀ sì ni báyìí pé bá a ṣe máa tètè san owó yẹn kó tó di pé àwọn míì tó máa lọ ra ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́.
Kí ló dé tó ń ṣe báyìí fún mi, àbúrò? Ẹlòmíì fẹ́ wá ra bíi ti báwo. Ẹ sọ yẹ amount ẹ kémi dẹ̀ ṣe owó sí yín. Even tó bá fẹ́ in cash, tó fẹ́ báyìí kọ́ rí owó báyìí máa gbé fún wọn. Tó bá yẹ pé kí n ṣiṣẹ́ kìíní báwọn sọ̀rọ̀ pé wọ́n ṣe báyìí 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 báyìí, má jẹ́ ó pẹ́ mọ́.
Ẹ kò sí point tó bá sọ bẹ́ẹ̀ ń gbà yẹn.
No problem wa, àní kò pè wọ́n ni mo fẹ́ san owó fún wọn, ṣó ti gbẹ́?
Ẹ kò sí point, máa pé ọ̀bọ̀ yẹn sì máa sáré.
Pé wọ́n, pé wọ́n, pé wọ́n.
Máa pé padà ń sìn. Ok, kí tiẹ̀ lórúkọ ọ̀fẹ́ náà.
Àwùjọ ọ̀rọ̀ ẹ kọ́ra ajé mbẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ dákun, ẹ game wo lẹ́ ń ta lọ́wọ́ báyìí?
Ìjẹ̀bú àti Ghana. Ìjẹ̀bú àti Ghana.
Ghana àti Jackpot. Irọ́, Ìjẹ̀bú àtàbẹ̀kúta ni. Ẹ èwo wá ni, èwo lẹ́yìn fọ́ọ̀ká sílẹ̀?
Ìjẹ̀bú àti Ghana.
Ìjẹ̀bú àti Ghana.
Ghana, Ghana.
Jackpot sẹ́rí, Jackpot yẹn sì ẹ bá mi lọ bẹ̀, ẹ ya Ghana. Sẹ́rí tẹ́ bá ti ya Ghana, ẹ ya Togo.
Ẹ̀yà Libya, ẹ ṣàdá gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ẹ bá mi tó ní 200. Torí pé mo wo géèmù yìí, ó ti jẹ mí gan o. Mo wá fẹ́ ràn yín sí bàbá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ fún bàbá Ìjẹ̀bú pé kó máa múra mi lẹ̀, torí tí bàbá gbogbo owó mi báyìí màá gbà ní how gbígbà tí ejò mi owó ní màá ṣe mi gbogbo owó company wọn. Mo ti ta oní 3,000 jòní, ó lọ 5,000, oní 10,000, bí mo ṣe máa ń ta nìyẹn. Tí mi ò bá jẹ́ mi ní fi lọ́rùn lẹ̀. Ẹ bá mi tó ní 200 jackpot, kẹ combine ẹ, ẹ ṣe ní kọ̀ǹkan sàn. Yín rè po sọ́kọ̀, ẹ bá mú mọ́ two so sure two sure. Ẹ bá mi fi two sure 50 100 naira, torí mi náà rè po á ṣiṣẹ́ ẹ̀hẹ́. Ọ̀nà fún mi àgò. Bàbá Ìjẹ̀bú gbà èmi ní rẹ̀ kì ẹ sọ fún èló lówó ń jẹun 300 ẹ wà. So tiye ẹ ajá wa, èmi náà fẹ́ sáré mú tajérò. Mo fẹ́ sáré mú tajérò.
Àyà Ṣìkẹ́mi, ẹ mà káàsán mà, ó mà tó jọ́ mẹ́ta.
Mọ́mí Bùkọ́lá, ẹ̀yin ni mo mà wá rí.
Ṣé ò sí o?
Ẹ wo, ó bá mi o.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ara Ṣìkẹ́mi ò yá. A dẹ̀ ti gbé lọ sí hospital. Ah, oògùn tí wọ́n kọ fún mi, agbára mi ò gbé. Òun ló yẹ kí wọ́n bá ibi ẹ̀ máa ti rí iye kan gbà lọ́wọ́ yín, máa dá padà fún yín.
Kí ganan ló ṣe gan? Kí náà ló ṣe Ṣìkẹ́mi?
Ẹ wo, mọ́mí Bùkọ́lá, ẹ mọ̀ pé tẹ́rù èyí méjì bá ti di tèèyàn kan, àfi sùúrù ni o.
Òótọ́ ni o, òótọ́ ni. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ń bá tiẹ̀ wá yá yín lówó yẹn, àmọ́ kò sówó lọ́wọ́ mi. Gbogbo owó tó wà lọ́wọ́ mi náà mo fi rajà sí ṣọ́ọ̀bù. Àmọ́ ṣebí mọ́tò yín, mọ́tò ọkọ yín, ṣé bẹ́ẹ̀ gbé fún ọkùnrin kan tó ń bá yín wà? Ṣé yẹn ò kówó wálé ni kẹrí un ná?
Mọ́mí Bùkọ́lá.
Má.
Ṣànúsí lẹ̀ ń sọ yẹn.
Ó ní.
Ṣànúsí. Mo ń pè kí n gbé kọ́ mi mọ́ ni.
Kí ló ló dé?
Ó tiẹ̀ wá dàbẹ̀ ṣe sọ bí kí n tiẹ̀ dẹ̀ pé bóyá gbé lé ni.
Ẹ pè, ẹ pè.
Mo láyé mi o. Hello, ah, Mr. Sanusi, Mr. Sanusi, kí ló dé? Kí ni mo ṣe fún yín báyìí? Ara mọ́ mi ò yá, mo nídìí owó. Mọ́tò òṣìṣẹ́ oṣù 2. Ah, mo rogo láyé mi. Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Ah, ẹ gbà mí o.
Kí ló dé?
Ó ní oṣù 2 mọ́tò òṣìṣẹ́. Ah,
Mọ́tò wo ni òṣìṣẹ́? Mọ́tò tẹ̀mí rí lọ́jà níjẹrin tí wọ́n fi, ẹ wò ó, wọ́n fi kó ẹrù táwọn èèyàn tiẹ̀ ń ṣépè fọkùnrin yẹn tán ní kò jẹ́jọ́ òun ló ní mọ́tò kò fi kó adúrú ẹrù tó tó báyìí ló ní kò ṣiṣẹ́. Mọ́tò yẹn ń ṣiṣẹ́, ẹ̀rọ náà pa fún yín.
Mọ́tò ṣiṣẹ́.
Èmi fojú mi rí ni o.
Orogo láyé mi, ẹ wáyé mi. Kí ẹni tí mo tún kó sí báyìí? Ẹ ó dáa, ẹ ṣe máa.
Ẹ mọ̀ nǹkan kò wá sówó ní bá yá yín o. Ṣe gbọ́.
Ó yíká, ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́, náà á gbà fún wa. Ẹ má bínú. Ah, ó ga o. Tẹ́lẹ̀ èèyàn méjì bá ti di tẹnìkan báyìí, iṣẹ́ ńlá ni.
Pápẹ́ tó dẹ́ fa pàrọ̀ apagíléntí ló mú. Ṣọpẹ́ má ti tẹ ohun ẹ̀yà ṣe bí ẹ̀pà lọ́lọ́. Ìgbẹ̀yìn lẹ̀san wà o. Ó yá ẹgbẹ́ o, ṣọpẹ́ ṣọpẹ́ ẹgbẹ́.
Ẹ lẹ o, ẹ lọ bí kan ní. Èkó, Èkó, Lagos kọ́ o, àmọ́ lè gbé yín lọ.
Pẹ̀lú tẹ́gí.
Ṣe é rí pé tẹ̀sí eléyìí jẹ́ tẹ̀sí kínní? Èmi àmọ́ làbújá, èmi mo ní kí ẹ̀ rí, èmi gángan mo ní fúnra mi. Sẹ́rí, ẹ má jẹ́ parọ́, bẹ́ẹ̀ bá rí yín tó lóun ọ̀rẹ́ yẹn, orí ẹ̀ ń tọ̀hún ti burú. Bẹ́ẹ̀ ṣe wà yìí, mo sì fọ́ fún yín jù. Tẹ́ bá wá gbà pé bí mo ti fọ́ fún yín pé ẹ kàn gbà pẹ́ sì tèmi, mo lè gbé yín dẹ́kun lọ́fẹ̀ẹ́. Ní ìdúró tá ti fi ṣe tẹ́fẹ́ sí tán, ní ìdúró gbé yín wá.
Lóòótọ́.
Gbogbo owó tí bá ń pa, èmi ó kàn máa kó fún yín ní bá ti ń ṣiṣẹ́. Ẹ mọ̀ mi túnra sí, ẹ mọ̀ mi. Àbí sọ pé yes.
Ẹ já lọ, ẹ já lọ.
Ẹ ọ̀nà ẹ mo bọ̀ kí wọ́n bẹ̀ sí ẹ ìlọ ìlọ.
Jẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa Ẹ̀ṣẹ̀ ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi wá ìbàjẹ́ dọ́dọ̀ Ṣọpẹ́. Olówó jẹun yóò fà á jáṣọlẹ̀, ẹ̀wẹ̀ ni àgbẹ̀mí lẹ̀ tójó lórí wọn kílẹ̀ ó fi mí ṣe lòun ní wà ó ṣe bẹ́ẹ̀ rí wọn agbowó màmá jíṣẹ́ ni kó máa ṣe lọ. Ṣọpẹ́ ń bọ̀ ó yá ẹgbẹ́ o Ṣọpẹ́ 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 kó máa gbàgbọ́ jẹ́ kó fìwà ìbàjẹ́ jọ.
Èèyàn náà rè ọmọ tó kẹ́. Sit down. Jẹ́ kó fún ẹ ní nǹkan tó fẹ́ mu.
Ẹ ṣé. I know mo wà okay.
Ah, bóyá o ṣe wá bí for the first time ni sórí ibi tá a wà yìí, ògúfe làwọn fi ń ṣe pepper soup. In fact, ìgò kan mo máa mú rè.
No, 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 honourable, ẹ má worry, I'm fine. Bẹ́ẹ̀ni, honourable, ìyẹn ni wípé ibi ìbàlẹ̀ ilẹ̀ máa ń jẹ̀ sí.
Ó mọ̀ kí gbogbo ìgboro yẹn ọjọ́ ìṣẹ̀sìn máa wà crowded jù. Ibi kò sẹ́ tó máa dẹ̀ láàmú, kò sí nǹkan màá dẹ̀ ra jókòó mi. Màá wà lórí ìgò kan péré, bọ̀ soup yẹn ló máa ń gbé mi wá bí. Ẹlẹ́kẹta rè. Jẹ́ kó fún ẹ kó taste ẹ̀.
Ẹ má worry, ẹ má ṣe yọnu.
Ó dàá mú nǹkan.
Honourable, kí wá ló dé tí mò ń pè yín tẹ́ kí n pick call mi, ọkẹ́ máa bí sí ẹ̀, kí ni mo ṣe fún yín? Ẹ dẹ̀ mọ̀ pé a ní àdéhùn, a ní ó ní nǹkan tá a jọ ṣe nàún, ẹ mọ̀ nàún, sọ pé kó rí bẹ́ẹ̀.
Ó mọ irúṣẹ́ tí mò ń ṣe. Wọ́n wà láwọn political meetings lóríṣiríṣiríṣiríṣi. So, mara calls ẹ̀, but ó mọ̀ màá wà níbi tó yẹ kí mi lè pick ẹ̀. Ìgbà míì wà tó yẹ pé dẹ̀rẹ̀ màá ní flat battery, màá fẹ́ charge. Ṣé you get? So bó ṣe rí nìyẹn.
Ah ah, but gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ náà ló yé mi. Mi ò sọ wípé ẹ kì í ṣe meeting àbí ẹ kì í busy. But at least tẹ́ bá rí miss call mi, ó yẹ kẹ́ ẹ pè mí padà. Ṣé mọ̀?
Ó fi yẹn ṣe é lóòótọ́, ó yẹ kí n pè é padà. Ó yẹ kí n pè é padà, but má bínú, má bínú. But ṣé o máa lè mú nǹkan báyìí?
Ẹ má worry, I'm fine. So now tí mo dẹ̀ ti rí yín sìn, ṣé ẹ máa fún mi balance?
Ọmọ tó kẹ́, nǹkan tó ṣẹlẹ̀ rèé, ṣó yẹ? On the 15th la wà yá bí, tó bá dé on the 38th or 31st, account details ẹ wà lọ́wọ́ tèmi náà. Màá kọ́ bọ̀ ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ alert ni. Kódà màá tún fún ẹ ní interest. Honestly.
Ẹ honourable, ẹ ṣe jẹ́ ká ṣe ní ọjọ́ tá a bá rí ibi báyìí, níbí máa ń wọlẹ̀. Ẹ wo bí léni ni kò ní dọ̀la. Ẹ fún mi ní balance mi kí n máa bá tèmi lọ. Ẹ wọnú mọ́tò yín, kẹ́ fún mi ní cash or check. Kí ni mo tẹ̀ ń sọ? Ẹ fún mi ní cash kí n máa lọ́n tèmi. That is it, please. Ẹ jọ̀ọ́.
Ọmọ tó kẹ́, àwàdà ẹ ti pọ̀ jù, àwàdà ẹ pọ̀. Nítorí pé mo dúró yìí mi ṣe POS, bẹ́ẹ̀ mi ṣe ATM tó máa ti káàdì bọ̀ tó máa yọwọ́. Mo wá bí wàá ṣe fàájì ni now, forget that. I will pay you, má sanwó ẹ.
Please, honourable, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wo, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Tí n bá dákẹ́ èèyàn mi pé mi ò mọ̀ nǹkan tí mo ṣe o. Okay, ẹ fẹ́ take me for granted, right? Ẹ fẹ́ sọ mi di fool àbí? Ẹ rò pé ibi tí mi ò mọ̀ nǹkan tí mo ṣe. Ẹ dá mi lóhùn.
So realize pé public la wà.
Okay, nígbà tí ẹ fẹ́ gbéṣẹ́ fún mi, ẹ̀yin ò mọ̀ wípé public la wà bí?
Public la wà náà.
Ẹ dá mi lóhùn. Ẹ sọ wọ́n pé ibìkan bí tàwa ò dáa. Ó wọ́n dìgbà tí ẹ sanwó mi sìn. Ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́ tí ò sí.
Ẹgbẹ́ wa ló nídìí ẹ̀, òun la ṣe ránṣẹ́ pé ẹ̀.
Ẹ má bínú sá o. Èmi tí ẹ̀ ń wò yìí, èmi ò mà kí ń ṣe olóṣèlú. Àbí ẹ rò pé olóṣèlú ni mí ni? Èmi àti Mrs. Coker lákànjọ́ close, kò jù báyẹn lọ.
Miss Toke, mo mọ̀ dájúdájú pé o kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n àwa nílò ìrànlọ́wọ́ ẹ̀ gidi gan ni.
Yes sir.
A ní iṣẹ́ kan tó wà very important, tó dẹ̀ ga, tó wà very technical. Ṣùgbọ́n Mrs. Coker jẹ́ kó yé wa pé ìwọ ló lè ṣe fún wa. Mo dẹ̀ mọ̀ dájúdájú pé bó ṣe recommend ẹ fún wa yẹn, ò ní disappoint wa.
Bẹ́ẹ̀ ni Tókẹ́, èmi mo jẹ́ kó mọ̀ pé ìwọ gangan ló lè ṣiṣẹ́ yẹn, wípé obìnrin bí ọkùnrin ni ẹ́, obìnrin takuntakun.
Oh, ó ti yé mi, ó ti yé mi. But sir, ẹ jọ̀ọ́, èló ni iṣẹ́ tẹ̀ ń sọ ìbàdí kankan? Àti wípé irú iṣẹ́ wo gan lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ta ni ẹni tẹ́ fẹ́ gbéṣẹ́ fún mi?
Ṣọpẹ́ ni ẹni tí a fẹ́ gbéṣẹ́ fún ẹ.
Ṣọpẹ́.
Yes. And you have to be very very careful torí Ṣọpẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, ó wà highly intelligent, ó gbọ́n nínú, ó gbọ́n lẹ́yìn. Ṣùgbọ́n mo ti gbọ́rú ẹ pé o ti ṣerú ẹ̀ dáadáa sẹ́yìn, mo mọ̀ pé wàá ṣiṣẹ́ yẹn dáadáa fún wa.
Sorry sir, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Okay.
Ẹ má bínú, ṣé ẹnìkan wà láyé yìí
tí obìnrin ò lè mú?
Kò sí o.
Kò sí.
Kò sí.
Good. Ṣẹ́rí, tí ẹ bá ti dá yín lójú pé ẹ máa fún èmi lówó tèmi tí mo fẹ́, ó ti tán, máa ṣiṣẹ́ fún yín dáadáa. Àti wípé èmi nìkan kọ́ ni máa dá ṣiṣẹ́ yẹn o. Èmi àti Mrs. Coker náà la máa jọ ṣe. Ṣé bọ́?
Be rest assured, gbogbo owó tó máa need fún iṣẹ́ yẹn, a máa prepare fún ẹ. Then gbogbo necessary details nípa Ṣọpẹ́ a máa fún ẹ.
Ó ti tán.
Guys, let's just pé a ti achieve aim wa.
Right, yeah. Cheers.
Àwa iṣẹ́ tó ń sìn, ẹ wá bá mi sọ jangos pé ẹ̀yin wà ní public kìnìkan kìnìkan kìnìkan, ẹ máa give excuses lójoojúmọ́.
You realize you are talking to an honorable? Do you realize you are talking to an honorable?
And so fucking what? Ẹ dá mi lóhùn. And so fucking what? Ẹ wo bí ẹ jọ ẹ jẹ́jẹ́ mi ni mo jókòó, jẹ́jẹ́ mi ni mo jókòó tẹ wá bá mi tẹ ní wípé kí n jọ nítorí Ọlọ́run kí n wá ọ̀rẹ́ mi kan kúra káyé ká bá oyin blackmail ẹ sọpẹ́ àbí kí ló ń porúkọ ẹ̀.
Wait, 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 keep short. Ṣó mẹ́tò bá sọ̀rọ̀ sá?
Pé ẹ ká plan bíi pé ó rape wa, so wọ́n bẹ̀rẹ̀ sí ní yàrá picture ká máa pín fọ́tò yẹn káàkiri, so kórúkọ ẹni yẹn lè bàjẹ́. Ṣé ẹ lè pé ṣáájú mi kan ni mò ń ṣe ni? Àbí ẹ lè pé mo fẹ́ forúkọ ẹlẹ́ni jẹ́ ni?
Honorable ló ń bá sọ̀rọ̀ náà.
Alẹ́ bá mi sọ, ẹ bá mi gbọ́ mi, ẹ fún mi ní owó mi, ẹ gbé iṣẹ́ fún mi, ẹ ti ṣe é fún yín, ẹ rà sà, ẹ bá mi gbọ́ mi lọ́wọ́ wọn, ẹ jọ sà.
Ah, gentleman, kò sí system tó lè jókòó sí. Wọlé VIP wa ń bẹ̀, èmi kàn ń patẹ́gùn tèmi bí ni.
Honourable, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ respect ara yín torí gbogbo nǹkan tí ẹ̀yin àti madam yìí ń sọ, gbogbo ẹ̀ pátá la ti gbọ́.
Yeah. Kí ló gbọ́, kí là ń sọ?
Honourable, with due respect, you are under arrest.
For what? Fún kí ni?
Mo rò pé ẹ̀mọ̀ kò tẹ̀ sọ ṣá.
Ẹ jọ sá, ṣé mi lè máa lọ sá?
My dear sister, tẹ́ ò bá fẹ́ kí n fi ìbọn fọ́ ẹsẹ̀ yín dànù, ẹ comply pẹ̀lú wa, okay? Honourable, ẹ dìde sir.
You see, nǹkan tó ṣẹlẹ̀ rèé, ó ṣe yẹ ká settle kínní amicably, ká sọ̀rọ̀, ká wo owó wà lẹ́yìn bó ti kọ̀ fún ẹ̀kọ́.
My friend, oya, ẹ move by.
No problem. Tó bá lò fẹ́ owó, àwa máa sort àwọn ọ̀gá ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ká fún ẹ, tá a bá dé station sí àwọn ọ̀gá ẹ̀ la máa padà fún.
Kò sí wàhálà.
No problem.
Yeah.
Wọ̀nyé gbọ̀n kókó sí lọ.
Jẹ́ ní ìwé lọ, àlùmọ̀kọ́rọ́ yìí ká ń báyé jẹ́ làwọn kan mú ṣọlá. Ẹ ṣáà ń rí wọn, bóyá ẹgbẹ́ o.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ó pọ̀ ní mí. Ìtọ́kọ mi ti kú sí ó tó jọ́ mẹ́ta, ṣùgbọ́n kó tó kú ó ṣètò mọ́tò kan tá pé nígbà tóun náà wà láyé tó fi ń ṣe bùkárí àlùmọ́ lórí àtijọ́ àti mọ̀ èmi àtàwọn ọmọ. Ọkọ̀ yìí dẹ́kun tó nìyẹn, ó bá mi wá èèyàn kan wá pé kó máa bá wa wa mọ́tò yìí kí n bá máa fi bọ́ àwọn ọmọ yìí. Ẹni ni mo gbé mọ́tò yìí fún o, àtọwọ́ àti mọ́tò ọ̀sà kò sí tí mo rí. Ó bá mi pè kó wá àtúwà lọ, ó ní láéláé bàbá lákùn bàbá èèyàn kan kò lè gba mọ́tò yìí lọ́wọ́ òun, ẹ ṣàánú mi.
Kí lorúkọ ẹ?
Sọ́ni lórúkọ ẹ̀ sà.
Níbo ló ń gbé?
Ó ń gbé Tinubu Street ńbẹ̀ yẹn, kò jìnnà síbí báyìí sà.
Tinubu Street ń gbé ló ń gbé.
Bẹ́ẹ̀ sà.
Ó dẹ̀ ní kò sí bàbá ńlá kò bàbá ẹni tó lè gba mọ́tò lọ́wọ́.
Bó ṣe sọ fún mi nìyẹn, ó ní kò sí bàbá ńlá kò bàbá ẹni tó lè gba mọ́tò yìí lọ́wọ́ òun.
Smart.
Boss.
Smart.
Yes, boss. Yes, boss.
Lọ handle case woman.
Okay, boss.
Mo fẹ́ rí bọ̀bọ̀ yẹn nínú ọ́fíìsì.
All right, boss. Ẹ já lọ.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé.
Ṣọpẹ́ ń bọ̀ ó yá ẹgbẹ́ o. Ṣọpẹ́ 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 kò máa gbàgbọ́ jẹ́. Kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ Ṣọpẹ́.
Kí ló ṣe bóyá kó wọlé sínú mọ́tò kí lọ drop ẹni níbo lọ tún wá ń lọ?
Mi ò lè wọlé. Ó ṣàní nǹkan tèmi àtẹjọ sọ, ó ṣàná àdéhùn wa, ó ṣàná owó tí àjọ sọ tó sọ pé ó máa fún mi lówó, òde fún mi lówó yẹn láti jọ kí ló wá fẹ́ kí n ṣe? Mi ò lè wọlé o.
Ẹ mọ̀ gbà mí torí Ọlọ́run, kí ni wọ́n sẹ̀yìn ọmọ ìtẹ́ mọ̀ gba penalty lọ tróyìn báyìí torí Ọlọ́run? Ẹ ó dà, owó kí ló béèrè?
Mo ṣàsọ fún yín pé daddy mi fẹ́ ṣe birthday, ó dẹ̀ ló máa fún mi lówó, ó dẹ̀ ń yí mi sọ̀hún, ó ń yí mi sósì, ó ń yí mi sọ̀hún, ó ń yí mi sósì, ó dẹ̀ fún mi lówó. Èmi ò fẹ́ ogbó yẹn o, mi ì tiẹ̀ fẹ́ rárá.
Oyin mi sọ̀tún, oyin mi sósì, oyin mi sọ̀tún láì ló lẹ́gọ́fà. Ẹ ṣébí èmi fẹ́ fi ṣe surprise fún ọ ni, èmi ò mọ̀ pọ̀ ní mọ̀ ṣébí bẹ́ẹ̀ de bàbá rẹ̀ kọ́ ló sọ ni. Ó dà, èmi ò tún wá jọ lójú. Olórin wo ló fẹ́ torí ká máa ń kára? Ṣé Òbé ló fẹ́ ni àbí Sunny Adé? Ẹ Haruna Ìṣọ̀lá ni àbí Fẹlá? Àwọn yẹn ti kú. Bàrí ló ẹ Òṣùpá ló fẹ́ ní àbí Pàṣọ?
Gbogbo yẹn ò tiẹ̀ bá mi. Àbí ṣé nítorí 50,000 tó fún mi last week yẹn ló ṣe ń ṣe bíi pé kinní? Èló ló fún mi gan tó jẹ́ lójú? Tó bá fún ẹ̀, máa dówó ẹ̀ padà fún ẹ.
Ṣé ẹ gbọ́, 50,000 owó tí ó sọnù tẹ́mi gbọ́n gbàdúrà kí wọ́n rí ẹ. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Ṣé torí tó ọ̀sẹ̀ ń dọ́gbọ́n nù? Ṣé àwọn ọmọ yahoo tó ń bọ̀ ìwọ kọ́ nọ́mbà wa?
Àwọn kọ́kọ́ bá fún mi lówó ló ń dá.
Ẹ
Olórí burúkú olè.
Pẹ̀lẹ́ ọ̀gbẹ́ni.
Yes sir.
Kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n?
Mi ò gbọ́n, mú kan, mo dúró déédéé náà ní sà.
Òun warm ni àbó ń vibrate?
Ní ìwọ mò ń gbà tí mo ṣe ń jí mọ́tò. Vibrate láìsí fóònù. Mo sá dúró.
Dákẹ́! Kí ló ṣe ẹ́? Mo ń sọ̀rọ̀ kan jẹjà jẹjà jẹjà. Téèpù ẹ kò ní iṣẹ́ jẹ ni. Wo arábìnrin yẹn, ṣó mọ?
Ah, mo ó dà pé mo mọ̀ wọn, àwọn ni mo gba ọkọ̀ lọ́wọ́ wọn.
Aláyọ̀.
Sá.
Ṣé wàá pa?
Mo sá wà sá.
Wọ́n ní Sanni tó tún pè ní Sànúsì.
Bẹ́ẹ̀ ni, èmi ni Sanni Sànúsì, àmọ́ Sànúsì yẹn ni gbogbo èèyàn mọ̀ jù, Sanni Sànúsì sá.
Sanni Sànúsì.
Wọ́n rò pọ̀ mọ́ra wọn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí òun bí ẹ lẹ́ẹ̀kan tó dẹ̀ ti dáhùn ló máa jẹ́ kí mi béèrè question tí mo fẹ́ bí ẹ ń sìn.
Bẹ́ẹ̀ ni sá. Yes.
Mo dẹ̀ máa fẹ́ kó sòótọ́, ọmọ èṣù ló máa ń parọ́, ọmọ Ọlọ́run ò kí ń parọ́. Ẹni tó bá dẹ̀ parọ́ máa ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni. Wọ́n sọ pé ó máa jalè.
Wọ́n sọ pé kọ́ dẹ̀ ni ẹ máa sún ẹ lẹ́nu, ó máa jalè.
Ó máa jalè sá.
Jọ̀wọ́ arábìnrin jàre, òun ló gbé mọ́tò yìí fún ẹ gẹ́gẹ́ bó ṣe confirm. Ẹjọ́ wo ló ti fún lówó deliver gbẹ̀yìn? Ṣó gbọ́ ni? A níjọ́ wo ló fún un?
Ẹ mo fẹ́ ro náà ni, ó ti pẹ́ díẹ̀ sá.
Ó ti pẹ́ díẹ̀. Òun ò ní ìdówó deliver ti àbí?
Nǹkan tèmi rò ni pé mo fẹ́ kó wọ bí ọdún kan, kó lè kówó yẹn kó lè tó wọn ṣe nǹkan gidi.
Kọ́ lè ralẹ̀, kọ́ kọ́lé bí so.
Ẹ kó lè fi ṣe nǹkan gidi ni mo fi wò pé bóyá. Só ti yé yín, èmi kàn fẹ́ fi ṣe owó kinní fún wọn wípé yóò lè rọ̀ wọ́n lọ́rùn ni mo fi.
Ó yé mi pé
Dákẹ́jọ́.
Ó dà ń kórìí ẹ yìí wá bí àwọn òun ṣe táàtù tó ti yẹ.
Ó yé mi.
Àwọn òun ṣe táàtù, ọ̀gá wa ló ní ká gbé wa tó ti yẹ.
Ọ̀gá yìí ṣe rí ọ̀gá wọn, ọkọ tí wọ́n ti kú, ibo ló ti wá lọ́gàá ìgbà ọlọ́bẹ̀rẹ̀ sí assassin.
Ọkọ ta ni? Sọpẹ́ ló ní ká gbé wa.
Sọ pẹ́kẹ́ ẹjọ́ tó lọ ẹ̀wọ̀ ẹjọ́ ẹ jẹ́ kí n lọ pa jẹnẹrétọ̀ site, ó bẹ̀ mí ju kẹ́ gbé mi lọ fún sọpẹ́ lẹ́gbàá tó. Ẹjọ́ tó lọ ẹ má gbé mi lọ sọ́dọ̀ sọpẹ́, ẹ mú mi lọ sáì, ẹ jẹ́ lọ pa jẹnẹrétọ̀.
Àbúrò, dúró, ṣé òótọ́ ni nǹkan tó ń sọ fún mi ni? Mo ní ṣé òótọ́ ni nǹkan tó ń bá mi sọ lórí fóònù? Mo sanwó ilẹ̀ 20 acres.
Bọ̀dá ah,
Ẹ wá ń sọ fún mi wípé náà wọ́n ti pín ilẹ̀ 20 acres sí méjì lọ́gbọgba, àwọn kan ti ń ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
bí mi náà ṣe rí nìyẹn, ó yà mí lẹ́nu. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, kò yé mi mọ́ báyìí.
Oh, Dáre, kò yé wọ̀, but ìwọ ni mo yàn gẹ́gẹ́ bí ẹni tó ń supervise lórí ilẹ̀ yẹn. Mi ò tí ì dórí ilẹ̀ yẹn rí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kàn snap ẹ̀ ń send ẹ̀ sórí fóònù fẹ́mi ni mò ń rí. Bí dúdú ni bí funfun ni mi ò mọ̀. Now you are telling me on phone wípé ẹ wọ́n ti divide ilẹ̀ yẹn into two. How is that possible? How is that possible? Mi ò ní kó owó mi lórí business, mi ò ní gain ẹ̀ láéláé. Kò possible.
Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ báyìí, ó tẹ̀ tí kò tí ẹ̀ mú mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ báyìí. Nǹkan tí mo rò ní nísìnyí ni pé bóyá kí n lọ rí bọ̀bọ̀ surveyor yẹn.
Oh, good. Ká lọ rí bọ̀bọ̀ sọ̀fíọ̀.
Bẹ́ẹ̀ ni, bóyá ká lọ rí man surveyor yẹn, ká wo nǹkan tá a bá lè ṣe.
Dáre, o mọ̀ mi o. Ó mọ̀ wípé ntí bá ní màá ṣe, màá ṣe. Nǹkan tí bá ní mi ò ní ṣe, mi ò ní ṣe ni. Tí bàbá mi bá bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí, mi ò ní gbọ́. Tí màá mi bá bá mi sọ ọ́, jẹ́ kí n gbàgbé ibẹ̀ yẹn. Ká lọ rí sọ̀fíà bí.
Bẹ́ẹ̀ ni.
Oh boy, let's go. Jẹ́ ká lọ. Ah, owó ni mo fi ṣe. Owó ni mo fi ṣe.
Òjò ẹ̀sìn ti ṣú kó rọ̀ lọ́pọ̀ nígbà tẹ̀sán ò ti dẹ́, ẹ̀san ń fi nǹkan panu lọ́wọ́ máa ní ọ. Ẹ̀san ti dẹ́, àbùkù ti dẹ́ fẹ́ni ń ṣẹ̀bi lójó ẹ̀mí pé kò ṣàṣẹ̀gbẹ́ lójó ẹ̀mí pọ́n tó bá lọ.
A padà bọ̀ o. Ẹ sọ fẹ́ níbi èèyàn, ẹ sọ fẹ́ ní iṣẹ́ nǹkankan kó yà tètè já ó ní.
Ẹ rọra o.
Àwọn ni ẹ ra sà.
Ẹ rọra o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ baálẹ̀ yín la fẹ́ rí.
Ṣé kò sí?
Kò sí ọ̀kan afẹ́ bá wọn sàwọn ọ̀rọ̀ kan ni.
Ó dá yín lójú pé kò sí nǹkan?
Aláyá fẹ́ rí baálẹ̀.
Kò burú, ọkọ̀ ìlú wà nílé, ẹ jẹ́ ká lọ.
Ẹni ṣo, ẹni ṣo, ẹ tẹ̀lé wọn.
Ṣọpẹ́ ń bọ̀ ó yá ẹgbẹ́ o ṣọpẹ́ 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 kó máa gbàgbọ́ jẹ́ kó fìwà ìbàjẹ́ jọ̀wọ́.
Ojú kan yìí pé ọmọ ọmọ ilẹ̀ fúnṣọ ẹrẹ ò ní bẹ́ẹ̀ lọ́wọ́ ìta gbangba báyìí làbí Ajíbóyè. Ajíbóyè. Ajíbóyè.
Sáà.
Baálé ọkọ lù kò séwu mọ́. Kò séwu.
Ẹ awo ojú ò ní tiẹ̀, a máa ju ẹ ṣe. Bó bá ti ń já wàá máa rí já, bó bá ti ń wà wàá máa rí wà. Toró ò jẹ́ kí iná ọmọ jó mi, iná ọmọ ò ní jó ọ. Olóyè òsì, iná ọmọ ò ní jó ọ.
Àṣẹ o.
Ọmọ lápè ẹ Ojú òsì ara ti yá.
Káró ní o. Adúpẹ́ fọlọ́run.
Ara Ajíbóyè ti yá.
Adúpẹ́. Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ lẹ́.
Ọkọ̀ lù ní mo ń lọ orí mo pàdé àwọn arákùnrin lọ́nà ọ̀wọ́n fẹ́ rọ́kọ̀ lù. Wọ́n dẹ̀ bí wọ́n dẹ̀ bóyá kò sákò.
Ẹ kò sí láburú, fara bẹ̀rẹ̀, kò sí láburú. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ṣe rí àwa la gba ìjọba láàyè tí wọ́n fi tún bí ṣe tí bí fi wá di pé ilẹ̀ ẹbẹ̀ gbogbo èèyàn ń dùn ní kò sílẹ̀ mọ́ o. Tọ́pẹ́ fẹ́ ra ilẹ̀ gangan ni ẹ wò ẹ kọjá odò kẹ tó rí lẹ̀ rà tọ́tẹ́ padà tó rà lẹ fẹ́ rà ó wà irú ilé yìí. Ẹ̀gbọ́n mi obìnrin lónìí, tẹ bá sanwó lónìí olónìí àlọ́ kọ́lé tẹ̀sí tó jìnnà abúlé nìkan síbi tẹ́lẹ̀ náà ẹ ilẹ̀ wúrà àtẹ̀yìn náà dára ilé tẹ́lẹ̀ wá.
Ọkọ̀ lu.
Ẹ dìgbò owó dání.
Àwọn eléyìí ti ralẹ̀ lọ́wọ́ wa tẹ́lẹ̀, ẹ wojú wọn dáadáa, ẹ wò ó.
Ẹ mọ̀ wá kó fún yín gbàtà fẹ́ ralẹ̀, tẹ́ ẹ̀ ń lérí fún wa, tẹ́ ẹ̀ ń lérí léka, tẹ́ ẹ̀ ń kì wá mẹ́sàn-án mẹ́wàá. Nígbà tí wàá gbowó tán, wá ní ẹ̀mọ̀ wá mọ́ ọkọ̀ lù.
Wọ́n iṣẹ́ yẹn dúdú, mi ò rí erí, mi ò rí kankan nínú yín. Tẹ́ bá fẹ́ ra lẹ̀ rà, tẹ́ bá ra lẹ̀ wò, ara ọmọ yóò yà mú tọ́jú ẹ̀ lọ́wọ́.
Ṣé ẹ̀yin lẹ ń ta ilẹ̀ kan ṣoṣo fún èèyàn bíi 10 àbí?
Ọmọ mi kankan ni o. Ọmọ mi kankan ni o. Olúwa yé ẹfilẹ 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 ẹfilẹ, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀.
Ṣọpẹ́ ń bọ̀ ó yá ẹgbẹ́ o ṣọpẹ́.
Pẹ̀lẹ́, sórí ojú ló ń rojú ṣàánú ojú. Àwa náà á lọ́mọ nílùú òdì kejì tí wọ́n ti ń ṣiṣẹ́ ń bẹ̀. Ẹnìkan náà sá ni wọ́n wà lọ́dọ̀ wọn bẹ̀. Ojú ló sì ń rojú ṣàánú. Ṣé o lè ṣiṣẹ́?
Ah, màá ṣiṣẹ́ bàbá, màá ṣe.
Lọ́dọ̀ wa ń bì báyìí, iṣẹ́ oko òun làwa fi ń ṣọ̀rọ̀ ajé.
Màá ṣe, ah, mo lápá tí mo lè fi ṣiṣẹ́.
Bó bá wá ti lè ṣiṣẹ́, màá bá ẹ wálẹ̀ tí wọ́n náà máa fi roko, tí wàá máa rí owó díẹ̀díẹ̀ láti lè fi ṣe ọmọkùnrin.
Màá ṣiṣẹ́ bàbá, màá dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé gan. Màá ṣiṣẹ́.
Ó dá ọ lójú?
Ah, mo lè ṣiṣẹ́, mo lápá, màá ṣiṣẹ́.
Bó ṣiṣẹ́?
Màá ṣiṣẹ́ bàbá.
Ìyún kò séwu. Ṣọpẹ́.
Ó bàbá.
Wá ní. Ǹlẹ́, lọ bá ìyá rẹ kó ní mo ní ṣóúnjẹ ti jálẹ̀.
Mo ti gbọ́.
Ǹlẹ́ ọmọ mi. Bó bá dìrọ̀lẹ́, wọ́n mú ọ lọ oko wájú, wọ́n lọ tulẹ̀ fún ọ ibi tó o bá fẹ́ ń bẹ̀ tó lè mọ fi dáko sí.
Ẹ ra bàbá. Ẹ ra.
Alani lani.
Èmi ni ẹ bàbá.
Ìbọn lọ́dà.
Mo ní kí n sáré dóko pa.
Oko.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mọ̀pẹ́.
Ẹ bàbá, mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò lè. Mo ní kí n tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ni bàbá. Gbogbo àwọn oore tẹ́ tí ń ṣe fún mi, ẹ ṣé gan bàbá.
Àlàní, mọ̀wulẹ̀ yọrẹ lẹ́nu, kí la wà fúnra wa sí? Ó ti ń di gbogbo ẹ̀ jàre, mọ́ ọ lọ ibi tó ń lọ.
Ẹ bàbá, mò ń rò pé àwọn oko tẹ́ ẹ fún mi tí mo fi ń ṣiṣẹ́ yẹn, ní pé bóyá kẹ́ kúkú fún mi pátápátá kó di tèmi, kó má sẹ́ni tó máa béèrè ẹ̀ lọ́wọ́ mi mọ́ rárá.
Alani lani, ọmọdé ń ṣe ẹ́. Alani, ó kò lè jẹ́ tí bàbá tọmọ kó mọ̀ làálàá o. Mọ́ fọkàn sí o. Ṣó o rí oko tí mo fún ọ òun? Mo fún ọ kó o mọ́ fi dáko sí. Kí wọn náà lè mọ rọ́wọ́ mú lẹ́nu ni o. Ogún àwọn ọmọ tèmi lọ́jọ́ iwájú ni o. Torí ńgbà tí ń bá dàgbà dàgbà tí ń bá relé ogbó, ń táwọn ọmọ mi yóò jogún bá nù. Àlàní, mọ́ fọkàn sí o. Yín lè fún ọ pátápátá o. Ọjọ́ iwájú àwọn ọmọ mi nìyẹn. Béèyàn bá ṣiṣẹ́ ení tere èjì tere, bí ọ̀nà bá jára mọ́ṣẹ́ tiẹ̀ ọ́ ní tiẹ̀. Lẹ́ẹ̀kan sí i, mọ́ fọkàn sí o.
Ẹ èmi fẹ́ dóko kí n lọ wo páńpẹ́ mi, bàbá.
Àlàní, bó ti wá ń lo oko nísìn tó fẹ́ lọ pápẹ́, bí pápẹ́ rẹ bá mú ẹran ọ̀gbẹ́, mọ́ gbàgbé mi náà nílé o.
Mo ti gbọ́, bàbá.
Kọ́ mú tèmi wá o.
Ó dáa o.
Olówó jẹun yóò fà á jáṣọ́lé. Ẹ̀wẹ̀ níyà gbẹ́mí lẹ̀ tójó lórí wọn. Kílẹ̀ ó fi mí ṣe lòun wù ní wà o. Ṣe bẹ́ẹ̀ rí wọn agbowó màmá jíṣẹ́ ni kó máa ṣe lọ ṣọpẹ́ ń bọ̀.
Ó kàn fún oúnjẹ jọ yẹ ká.
Ọpẹ́ ọpẹ́. Ẹ bó ṣe dáa fún yín nìyẹn. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ni fún mi lóko ni? Ẹ lọ máa dáko lọ́rùn. Àrùn.
Bọ̀dá Lani, Bọ̀dá Lani, mo rí yín o. Bá mi, bọ̀dá Lani, bá mi, bá mi, bọ̀dá Lani, kò dáa, bá mi, bá mi, bá mi, bá mi, kò dáa báyìí, bọ̀dá Lani, bọ̀dá.
Ẹ òòṣà gbígbélé kú. Ẹ Ṣọpẹ́ ló rán mi sí ẹ o. Ṣọpẹ́ ní láti òní ìlọ òun ò fẹ́ wọnú ìlú yìí mọ́, wípé òun ò tiẹ̀ fẹ́ tẹ ìlú yìí mọ́ rárá, pé ìlú yìí gbóná mọ́ òun. Òòṣà gbígbélé kú, kí ibikíbi tí Ṣọpẹ́ bá wà báyìí kó wá fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì kó rìn lọ tefetefe, kó má padà wọnú ìlú yìí mọ́ títí láé láé. Òòṣà gbígbélé kú, sórí tó bá lè ṣe léyìí fún mi, ìwọ ni màá fi gbogbo ìgbésí ayé mi sìn, gbogbo ohun tó kù tí máa lò lórí òkè pẹ̀ bá ìwọ ni màá máa fi sìn. Òòṣà gbígbélé kú, ṣé o, ó ṣe orí mi rí o, orí mi rí o, ṣé o.
Sọpẹ́ o, Sọpẹ́, Sọpẹ́. Èmi ni gbogbo ẹrù bàbá mi ni mo kó, gbogbo lẹ bàbá ẹ èmi mo gbẹ́sẹ̀ lé, èmi mo gbẹ́sẹ̀ lé. Látòní lọ, àṣẹ ti gùn ó sì gbogbo ẹrù bàbá ẹ dá padà fún ọgbà ó sì ẹ dá padà fún ọtún, ẹ dá padà fún abọ́dẹ̀, àṣẹ ti gùn, ẹ dá padà fún. Nǹkan bàbá, nǹkan bàbá.
Gbogbo. Ó yá ẹgbẹ́ o, ẹgbẹ́ kò máa gbàgbọ́ jẹ́, kò fìwà ìbàjẹ́ jọ̀wọ́. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ Ṣọpẹ́. Omi àti iná ọ̀tá ni wọ́n bọ́n ṣe dá ẹ láṣẹ báyẹn, ìmọ̀lẹ̀ ṣàgbà òkun. Ẹ wá di ẹ kiri, ẹni pípọ̀ jẹ́ ní ìwé lọ. Àlùmọ̀kọ́rọ́ ìka ń báyé jẹ́ làwọn kan mú Ṣọlá. Ẹ ṣáà ń rí wọn. Ó yá ẹgbẹ́ o, ẹgbẹ́ kò máa gbàgbọ́ jẹ́, kò fìwà ìbàjẹ́ jọ wọ́n. Kó ṣáà ti bàjẹ́, kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi ìwà ìbàjẹ́ dọ̀dọ̀ Ṣọpẹ́. Olówó jẹun yóò fà á jáṣọ́lẹ̀, ẹ̀wẹ̀ ni àgbẹ̀mí lẹ̀ tójó lórí wọn. Kílẹ̀ ó fi mí ṣe lòun wù ní wà o, ṣe bẹ́ẹ̀ rí wọn. Agbowó màmá jíṣẹ́ ni kó máa ṣe lọ, Ṣọpẹ́ ń bọ̀ ó yá.
Jẹ́ kó ṣáà ti dàrú làwọn kan ń fa ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà ń rí, ẹ ṣáà ń gbọ́, ẹ má má fi wá ìbàjẹ́ dọ̀dọ̀. Ẹ má má fi wá ìbàjẹ́ dọ̀dọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ dá jìjìjì bólẹ̀, akọni lọ